Tó náwó fún nìyẹn. Mọ́mọ́ yìí pé ìdílé ẹ̀ kan súnmọ́, but ilé ọba ti deny pé kì í ṣe òun gangan, kì í ṣe ìyá ẹ̀ gangan tó ń sọ yẹn gangan ni.
Tẹ̀tí gbọ́ bẹ́ẹ̀ báyìí.
Ṣé ń gbọ́ mi? Àgọ́ Ìwòye ní títí ẹ̀ ìpè tó ń claim kò possible, but nítorí pé
Nínú náà gbọ́ ni Àgọ́ Ìwòye lèmi náà gbọ́.
Àgọ́ Ìwòye ní títí ẹ̀. Ṣé ń gbọ́ mi, Sister
Tí ò ṣe wá lọ ságọ́ Òwòye tó yẹ pé Ìjẹ̀bú Òde ló wá wá?
Ẹni sùúrù, Sister Yétúndé, ẹni sùúrù mà. Aṣáájú ṣẹ̀wà bẹ́ẹ̀.
Ó fẹ́ lágbára ní náà.
Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ sister, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́
Mo ń gbọ́, mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó ṣàlàyé Kúyẹ̀, ẹ jẹ́ kó ṣàlàyé Kúyẹ̀ fún gbogbo wa.
Ṣé ń gbọ́ mi? So ṣé rí Kúyẹ̀ tó wá láti Ìjẹ̀bú tó súnmọ́ ti àwọn ẹbí yẹn, òun gbòǹgbò jáde bọ̀ nítorí pé Kúyẹ̀ lè òun àti ẹ̀gbọ́n wa olórin gangan, mi ò fẹ́ mention àwọn ló yá ní tó ń gbowó lẹ̀ fún. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé wọ́n fẹ́ yí òun mọ́ Kúyẹ̀ ti Ìjẹ̀bú. Ṣé nǹkan tí mò ń sọ yé? At the end of the day, At the end of the day, mo máa ń sọ kí nǹkan tí èèyàn bá ń sán gbà mí kí èèyàn máa tọ̀dá yẹ̀ ẹ̀ṣẹ̀.
Make sense o.
Ṣe rí bọ̀dá wa yìí tó jẹ́ governor kò mọ̀ ń pẹ̀, but nítorí pé àṣẹ tí wá látòkè, but ẹ̀gbọ́n wa tó wà ń Jẹ̀bú Òde gangan, ó yẹ kó ti yé tí ìfẹ́ sọ̀rọ̀ orúkọ wọn mọ́ pẹ̀lú igi wọ́rọ́kọ́ tó ń dalé rú lọ́wọ́ yìí. Tá a bá lè jọba, àwọn rẹ̀ dàrú ni. Òun mo fi sọ́ngbà kan tẹ́ bá rántí, aṣáájú Sister Maureen, wípé tọ́ọ̀bà ṣọ́ra, Ìjẹ̀bú Òde máa dàbí àkámọ́ tó tọ́ọ̀gì tó jọba, tó yẹ pé at the end of the tọ́ọ̀gì àwọn efele gbogbo wọn ló máa control Ìjẹ̀bú Òde, máa pàṣẹ.
Ẹ bọ̀ tí a mọ̀ pé Kúyẹ̀ yìí, ṣe àwọn pé Tinubu boy ní ṣá, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ó wà ní House of Rep lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yin lè get nǹkan tí mò ń sọ. Ṣé rí Kúyẹ̀ lè mo sọ kan, ó túmọ̀ ẹ̀gbọ́n wa tó wà ní Ìjẹ̀bú Òde tó ń kọrin, mi ò fẹ́ mention orúkọ.
Ẹ ó yé mi, ó yé mi.
Àwọn ló yá bí ìtẹ̀ ní iṣẹ́ pé òun ti mọ̀ pé wọ́n ti yọ òun lága. Ok, ẹni ta fẹ́ lóore.
Ẹ bọ ṣe ní proof fún yẹn ni?
Báwo ni ẹ ṣe máa béèrè fún gbogbo proof? Ṣé wọ́n ń fúnyàn ní proof rú yẹn? Mo kàn béèrè ní o.
No na, but ẹ ẹ
No, ẹni sùúrù. Tí CIA bá rí intelligence, ṣé gbogbo ẹ̀ ló máa gbé jáde fún yín? Gbogbo proof wọ́n kàn máa sọ ni? Ṣé wọ́n máa gbé gbogbo proof fún yín?
Kúyẹ̀ náwó fún ẹ̀gbọ́n wa? Ẹ mọ̀ gbà tí Kúyẹ̀ àti ẹ̀gbọ́n wa ti wà tipẹ́, àbí kí lẹ̀ sọ? Proof wo lẹ tún wá? Ta ló mọ Kúyẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n wa? Ẹ sọ̀rọ̀.
Gbogbo wọn Tinubu ṣẹ́rí, gbogbo àwọn tá à ń sọ yìí, Tinubu boys ni.
Sister Maureen, ẹni sùúrù, ẹ jẹ́ kó answer Ẹ jẹ́ kó answer question ẹni tó ń sọ pé wọ́n
Ṣẹ́rí Kúyẹ̀ tá à ń sọ yìí lọ́wọ́. Ṣẹ́rí Kúyẹ̀ tá à ń sọ lọ́wọ́ yìí, ó wà ní House of Rep lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. House of Rep, is a member of House of Rep lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. He was a former chairman local government, Shomolu local government lẹ́kọ̀ọ́. Tinubu boys ní gbogbo àwọn people yìí. They are all Tinubu boys. So gbogbo eléyìí tó ń sọ pé Tinubu ò mọ̀ nípa ẹ̀ yẹn is all lies. Tinubu ń dáná lábẹ́ńlẹ̀, ó dákẹ́, ó ń dáná lábẹ́ńlẹ̀. Bó ṣe ń da Nàìjíríà gangan bẹ́ẹ̀ náà ló fẹ́ máa da, ló fẹ́ dàjẹ́ burú.
Èmi ò rò pé
Ok, ẹ jẹ́ kí next person sọ̀rọ̀. Èmi ti sọ tèmi tán báyìí o. Ọlọ́run yóò Mo ti parí ìkànnì fẹ́ sọ báyìí.
Ẹ ṣé gan sir.
Yeah.
Mo kí gbogbo ilé o.
Brother Suki.
Yà, ẹ ṣé gan, mo dúpẹ́ mà. Ṣe rí gbogbo àwọn tí wọ́n mú gẹ́gẹ́ bí ọmọ ọba ni wọ́n ní báàgì tí wọ́n gbé lọ sí ààfin.
Ẹ ṣeun sir.
Nínú báàgì yẹn, ìwé kan wà ń bẹ̀ tí ẹ pé wàá ka ìdílé ẹ tó fi tọ́mọ́ ìdílé ọba lọ́nà mẹ́rin àbí méje. Tí wọ́n bá check ẹ̀, ìwé yẹn wà ń bẹ̀. Tẹ́ bá lọ wọnú ìtàn post ta, ẹ rí ìgbà tán ṣí báàgì yẹn, ẹ rí ìwé yẹn, wọ́n kó ìwé yẹn jáde pé ṣé ìwé yẹn wà ń bẹ̀.
Ari ari ari.
Ìwé yẹn náà máa trace.
gbé wá láti DSS office.
So ìwé yẹn náà máa trace. Ìtàn bá ti trace àwọn ìwé yẹn, tí ó bá yẹ pé lótìítọ́ ni ó wá láti ìdílé ọba gangan, ó tọ́ sí ọba, tán mọ̀ pé o kójú òṣùwọ̀n, wọ́n máa mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ọba. Bọ́ èyí tí ìwọ tí ò bá, tí ìwé yẹn ò bá kójú òṣùwọ̀n bí wọ́n ṣe tó bọ̀, tán bá ti rí i pé wọ́n máa yọ ẹsẹ̀ gbẹ ni.
Ọmọ oyè.
Ṣe rí Kúyẹ̀ yẹn, lóòótọ́ ni Kúyẹ̀ wà lágọ̀ọ́ Òye, Kúyẹ̀ wà ń Jẹ̀bú-Òde, bọ́ Kúyẹ̀ eléyìí kò ń ṣe ọmọ ọba, kò tán mọ́dílé ọba láti bẹ̀rẹ̀.
Ee, wàhálà wa Nàìjíríà o.
Láti bẹ̀rẹ̀ náà ti mọ̀ yìí pé kò tán mọ́dílé ọba, bọ̀ wọ́n ti mọ̀ yìí pé kò lè
Ìjọba de àwọn àwọn yẹn dẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ní kó wá mú fún wọn.
Ẹ ṣeun. Ẹ ṣeun pé confirm ẹ.
Àwọn èèyàn wọ́n ti mọ̀, àwọn afọbajẹ́ mọ̀, bọ̀ wọ́n fẹ́ kó prove, wọ́n fẹ́ kó prove ara ẹ̀.
Ah, Kí ni Bọ̀dá Súkì, Bọ̀dá Súkì, Bọ̀dá Súkì, Bọ̀dá Súkì, Bọ̀dá Súkì, kí tó gbàgbé. Kí ni wàá yàtọ̀ eléyìí àti Bọ̀dá Wàsíù?
Ṣe rí bọ́dà Wàsíù, ọmọ Fìdípọ̀tẹ̀ ni bọ́dà Wàsíù.
Mo ní kí ni ìyàtọ̀ eléyìí?
Tinubu, ẹ má bínú o, bọ̀dá.
Àṣẹrí eléyìí àti eléyìí náà, eléyìí àti bọ̀dà Wàsíù, ìkọ̀ọ̀kan náà ni wọ́n.
Wá.
Àwọn méjèèjì ló jọ ń jà ju pé tí kan ò bá tó bá bọ́ sọ́wọ́ kan, á bọ́ sọ́wọ́ kejì.
Ẹ̀gbọ́n Súkì, kí ló wá yàtọ̀ náà ọ̀rọ̀ tí mo sọ?
Kò sí yàtọ̀ náà ọ̀rọ̀ tèmi àti yín náà jọ ń sọ.
Ẹ jọ ẹ Bọ̀dá Súkì, mo fẹ́ correct kan tẹ́ ẹ sọ ń pé Wàsíù wá láti Fìdípọ̀tẹ́.
ṣe jà.
Irọ́ ni. Ibi tí èmi ti wà, ibi tẹ́mi ti wá, Fìdípọ̀tẹ́ níbẹ̀ yẹn.
Ẹ mọ nǹkan, èmi ò ní bá yín argue pé kò wá láti Ìdípọ̀tẹ̀.
Ọmọ
Mi dẹ̀ ní bá yín sọ pé mi dẹ̀ ní bá yín sọ pé ó wá láti Ìdípọ̀tẹ̀.
Ibi tẹ́mi ti wá o.
Ẹ ṣe sùúrù, Ẹ ṣe sùúrù, ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ̀yin ẹ ṣe sùúrù. Mo wà ní ọmọ ọdún 7. Mo wà ní ọmọ ọdún 7.
Dákẹ́ ẹnu ẹ.
Mo wà ní ọmọ ọdún 7, wọ́n gbé mi wá sí Ìdípọ̀tẹ̀. Ìyá mi wá lọ́kọ ńbẹ̀. Gbogbo àwọn ọmọ tí wọ́n bí lẹ́yìn ìgbà tí mo ti wà láyé ọmọ ọdún 7 yẹn, gbogbo wọn pátápátá àbúrò mi ni wọ́n. Èmi mo mọ̀ tán wọn, àwọn ò mọ ìtàn èmi. Kò dẹ̀ sí ẹni tó lè pa ìtàn pé mi ò kì í ṣe ọmọ inú ilé Fìdípọ̀tẹ̀ yẹn, torí bàbá mi àti ìyá mi tán lè béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ti kú.
Wọ́n ti kú.
Wọ́n ti kú. Èmi mo lè sọ fún wọn pé ọmọ inú ilé yìí ni mí, lágbájá ni bàbá mi, ó dẹ̀ ti kú. Mi dẹ̀ ní àbúrò bàbá Àbúrò bàbá lọ́kùnrin, àbúrò bàbá lóbìnrin, wọ́n mọ̀ pé ọmọ ìyàwó bàbá wọn, ọmọ ìyàwó ẹ̀gbọ́n àwọn ni mo jẹ́.
Ẹ jẹ́ àti ẹ̀gbẹ́.
Ẹ̀gbọ́n Súkì, nǹkan tẹ̀ sọ pé àbúrò bàbá lọ́kùnrin, àbúrò bàbá lóbìnrin, gbogbo náà ti kú àbí?
Ẹ̀gbọ́n Súkì, kò sí bó ṣe lè rí Tó bá yẹ pé lóòótọ́ bàmẹ́ ẹ̀ wọ́n gbé
Gbogbo náà ti kú. Ẹ sọ̀rọ̀.
Wọn ò kú, wọn ò
wá, tó bá yẹ pé wọ́n gbé wá, tó bá ti lọ
Ṣe rí rí
wọn ẹ ṣe sùúrù,
tó bá fi ìdí ifá tẹ̀
Ẹ jẹ́ jẹ́ àfi ọ̀rọ̀ yẹn lẹ̀, ẹ jẹ́ àsọ̀rọ̀ Akímọ̀ Adémọ̀.
Ṣé ẹ gbọ́ mi?
Mr.
Tó bá fi ọ̀rọ̀ ifá tẹ̀, wọ́n máa mọ̀ pé kò wá láti ìdílé yẹn, wọ́n máa mọ̀.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Ẹ mọ̀ pé tí ó bá dé tí ẹ mọ̀ tèmi Sister Yetunde, Sister Yetunde, ẹ ṣe sùúrù náà.
Daughter of Zion, ṣe rí Mr. Suki, Mr. Suki, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín.
Sister Yetunde, ẹ ṣe sùúrù.
Ṣe rí Wàsíù tẹ̀yìn sọ yẹn, ó lọ́mọ bàbá, ó ní àwọn ọmọ bàbá, àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọmọ bàbá.
Ẹ̀yin ẹ ṣe sùúrù náà. Sister Yetunde, ẹ má bínú mà.
Tó bá ṣe pé ibi tẹ́ ẹ̀ ń bọ̀rọ̀ lọ nìyẹn, tó jẹ́ ti tú àṣírí ẹ̀.
Sister Yetunde, Sister Yetunde, ṣe mọ̀ pé ọ̀rọ̀ Wàsíù sí ọ̀rọ̀ Ìdífipọ̀tẹ̀, tí ọba bá kanbẹ̀, tí Wàsíù bá jáde ńgbà yẹn, wọ́n á máa yanjú ẹ̀ bọ́. Ọ̀rọ̀ Fèsìgbòye là ń sọ̀rọ̀ sí.
Ajá fún yín.
So ẹja fi ti Wàsíù sí ẹgbẹ́ kan, ká sọ ètí ìdílé tí ọba kàn sìn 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 tí wọ́n ṣe lọ́wọ́ yìí ní ká sọ. Àwọn governor àti àwọn president àti governor, wọ́n kàn ń tanra wọn ni. Ìjẹ̀bú ò ní gbà. Tó bá ṣe ẹ rí àwọn ìyá olórìṣà yẹn táwọn yẹn náà ti ń fohùn lẹ̀ fún wọn, wọ́n máa yí aṣọ sódì padà fún wọn ni.
Ẹ mo ti rí àwọn orí olórìṣà, mo wo fídíò wọn.
Àwọn olórìṣà yẹn máa yí aṣọ padà sódì fún wọn ni. So ẹni tó bá dẹ̀ bá wọn fà á, wọ́n máa fojú ẹ̀rí màbo. Èmi ò ní sọ ju bẹ́yẹn lọ.
Tẹ́mi ti mọ̀ láti kékeré tó yẹ pé láàárọ̀ kùtùkùtù báyìí náà máa jí gbé kinní wọn sórí, tó máa lọ sí ọ̀nà òun tó máa lọ.
Wọ́n máa lọ sí odò Yemulẹ̀.
Èèyàn kan sọ nǹkan bí o.
Odò Yemulẹ̀.
Wọ́n ní they are bury Awùjalẹ̀ the right way, this wouldn't have happened.
Ẹ ẹsma ṣe rí irun tìrí mi máa sọ nípa yẹn rí fọ.
Ẹ gbàgbé nǹkan tó bá máa happen á happen. Ẹ gbàgbé ẹ. Nǹkan tó máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀.
Irun tìrí mi máa sọ nípa yẹn rí fọ. Ṣe rí ọ̀wọ́n iye ẹni ọ̀wọ́n bá ẹni tìrán pẹ̀lú àwọn olórìṣà yẹn, wọ́n gọ̀ra wọn lórí ọ̀rọ̀ yẹn, torí kó bá ṣe ṣóògùn sì kù níjẹ̀bú tí ètò kó oògùn bá sì kù níjẹ̀bú tí ètò Àtọ̀ níwẹ̀ òkú yẹn, àtọ̀ wọn ní egbé rè yẹ kí dídí wọn ti máa sinwin náà yìí.
Ṣé wọ́n ti lò ó?
I'm a very good Muslim.
Mẹ́ka o.
Mùsùlùmí lèmi.
Ẹ má sọ bẹ́ẹ̀ o, wọ́n bẹ̀ wọ́n ni o. Wọ́n bẹ̀ wọ́n ni o.
Ẹ̀bẹ̀ òṣì ẹsma Màdàmú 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 ẹgbà Màdàmú ẹgbàgbé ẹ̀bẹ̀, ẹgbàgbé ẹ̀bẹ̀ mà, ẹgbàgbé ẹ̀bẹ̀ ọ̀ní ìbá ṣerun èyí yẹ kan ṣe ṣó yẹ kojú rẹ̀ rírun èyí yẹ kojú rẹ̀ rí.
Onísà ló bẹ̀ wọ́n o. Onísà ló bẹ̀ wọ́n o. Onísà ló bẹ̀ wọ́n o. Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Ṣé mọ̀ pé Àwùjalẹ̀ kú ni kò wàjà? So it's a different thing o.
Èmi lè juxtapose bọ́n ṣe ń fọ́ ènìyàn kú àbí ònìyàn wàjà, èmi mú túmọ̀ rẹ̀ mú yàtọ̀.
Ọba ò kì í kú, ọba máa wàjà.
Èmi lè mú yàtọ̀, àmọ́ ohun tẹ̀rẹ́ mi sọ́sà máa rí fọ kó bá ṣiṣọ́ ọ̀wọ́n ní fọ́ èyí máa ń fọ́ wọn nóògùn níjẹ̀bú yẹn ti tọ́.
Ẹ wo Mẹ́ka, mo support yẹ hundred percent.
Kóògùn yẹn bá sì kù, kóògùn yẹn bá sì kù náà wọn ti tọ́ ojú tí ògùn wọn ojú tí dédé irun ti rán nẹnọwọ́, and I will speak loud and they will hear me very well.
Owíire. Wọ́n lò ó. And God bless you.
Wọ́n á rí fídíò, wọ́n á rí fọ́nrán mi. Èmi ń wá ṣé dédé oṣù tí rán mi, ṣé yẹn ti rán mi wá. That means anybody lè gbé ọjà yẹn sápá nìyẹn now. That means èmi náà lè lọ sọ́jà kíkan lọ ra ọjà kan kí n kàn gbé sápá, kémi náà lémi náà Òṣùgbó, èmi náà kíní kan, èmi kò wọn kò sí wọn fún kíní yẹn ní power tó ní mọ́.
Thank you.
Mùsùlùmí lèmi, bàbá mi mùsùlùmí, ìyá mi mùsùlùmí. Ah, àwa ò ní, mi ò, I have no reason to believe in whatever it is tí ṣẹ̀ṣẹ̀ bá preach.
Níbo ni family house yín ní Saudi?
Excuse me, I'm not, don't tamper with my whatever, my belief. What I'm saying is, excuse me, sir.
If that is the case, ẹ má tamper pẹ̀lú belief àwọn ẹlòmíì náà. Ẹ ra fílẹ̀ bẹ́ẹ̀, ògùn wà, ògùn wà.
Mi ò
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Ẹ ń ṣe lẹ máa jẹ́ kí n kú kẹ́ tó sinmi, Aláàjì.
Ẹ fi side yẹn náà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀.
Ń ṣe lẹ máa jẹ́ kémi kú kẹ́ tó sinmi.
Irọ́, tẹ bá máa kó orí show mọ́rin nǹkan, ẹ fi side àwọn òṣèṣe náà.
Ara ń tà ń sọ fún yín ní ẹ ìgbà ara ń tà ń sọ ni ẹ ní jẹ́ ká sọ, ẹ ní jẹ́ ká sọ.
Ẹ fi ṣẹ̀ṣẹ̀ lẹ̀.
Mi ò búṣẹ̀ ṣe nǹkan tí mò ń sọ lẹ̀, ẹ̀yin ò gbọ́. Àwọn tó bá wò yín dáadáa dáadáa.
Ògùn yẹn ò sí, àní ẹ má worry, ẹ fi ẹ ti ní Mùsùlùmí ni yín, family house ní Saudi ní kẹ́ ẹ dí pẹ̀lú.
Okay, now let me ask you. Ẹ Mùsùlùmí ni mí. Yes, mùsùlùmí ni mí, but mi ò support bí wọ́n ṣe sin Àwùjalẹ̀. Mi ò support ẹ̀, that's what I'm saying. Mùsùlùmí ni mí, but for no reason mi ò support yí pé àwọn mùsùlùmí ló sin Àwùjalẹ̀, because ìwọ tó bá mọ̀ pé ò ní dá sí nǹkan tó ń ṣe ń bì kan, kí ló dé tó lọ gbẹ́nu sí? But torí pé ẹ fi ara balẹ̀, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ, ọ̀tọ̀ níbi tá à ń lọ, ọ̀tọ̀ níbi tẹ́yìn ń yà sí.
Uncle, mo farabalẹ̀, mo gbọ́ yín Uncle, ṣe máa gbọ́, ẹ ní sùúrù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ẹ fi ara balẹ̀.
Ẹni tó bá jẹ́, ẹ ní sùúrù sà.
Ah, nígbà tí mò ń sọ, ṣé nǹkan tí mò ń sọ ṣó yàtọ̀ ni? Mi ò tí ì sọ nǹkan tó yàtọ̀ náà.
Torí pé ẹ ti jọ́ ọmọ Lárúbáwá ní
Mi ò ń ṣọmọ Lárúbáwá, Yorùbá ni mí, Ìjẹ̀bú ni mí.
Ṣé máa jẹ́ kí n sọ̀rọ̀? Torí pé ẹ ti jọ́ ọmọ Lárúbáwá, ó rọrùn láti sọ pé tóògùn bá yìí wá
Ìjẹ̀bú lẹ́yìn méjèèjì
No, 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 aṣáájú.
jẹ́ Onílù ò ní jẹ́ kí ìlú ẹ̀ tú.
Ẹ̀yin interject ọ̀rọ̀ mi ni now, ẹ̀yin interject ọ̀rọ̀ mi ni now. Tẹ èèyàn Ìjẹ̀bú lèmi, adẹ̀lẹ́kọ̀ọ́. Tá a bá ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀kọ́ ni. So tó bá yẹ pé Ìjẹ̀bú ni ẹni máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, because nǹkan tí mo sọ, mi ì tí ì sọ̀rọ̀ kọjá àyè. Mò ń sọ ní sọ wípé nǹkan táwọn mùsùlùmí ṣe a ti kọjá àyè wa pẹ̀lú wípé a lọ sọ wípé àwa la fẹ́ sin Àwùjalẹ̀, because Àwùjalẹ̀ ti lọ jọba.
Nǹkan tí bàkà ń sọ, kì í ṣe pé kò support
A dẹ̀ mọ̀ wípé kò ń ṣe ọba, kò ń ṣe adé Lárúbáwá ló dé, adé Ìjẹ̀bú ló dé. So kí ló dé tẹ́ everybody ń lọ, kí ló dé tọ́ lọ ń dá sí nǹkan tí yóò kàn wọ́n? That was where I was driving at, but torí pé ẹ farabalẹ̀, ara ẹ ti fẹ́ máa jàjà ẹ̀sìn pé kíní kan kíní kan nǹkan kan.
Uncle, Mo ti sọ fún yín pé Olísà ló bẹ̀ wọ́n, Olísà ló bẹ̀ wọ́n. Wọ́n lọ ṣètùtù.
Kò ní ìdíkò irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn mà.
Èmi náà, èmi gan ò fọwọ́ sí bólísà gan ṣe bẹ̀ wọ́n yẹn.
Maka. Maka.
Exactly.
Olísà gan ò bá ti jẹ́ kó ṣó wọn.
No, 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 no.
Exactly, that's what I'm saying.
Wọ́n ṣe máa lọ bury king in a Muslim way.
No, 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 no.
That's what I'm saying.
Bury ẹ̀ now.
But because Aṣíwájú is coming for me now, it's just like gbígbà jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn la fẹ́ máa sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lèmi ń sọ.
Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé. No, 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 Maka, Maka, no, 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 Aṣáájú mọ̀ wá fún ẹ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ah, méjì lẹ̀ gbọ́ra yìí.
Aṣíwájú ni ò farabalẹ̀ o.
Nǹkan tí Aṣíwájú ń sọ nígbà tó sọ̀rọ̀ Mùsùlùmí.
Aṣíwájú ni ò farabalẹ̀. Ibi tọ́mọ ibi tágbà burúkú dẹ̀ wà lọ́mọdé burúkú náà wà. Tabara gbàlagbà tí ò bá farabalẹ̀ afaragbẹgba.
Ok, Mẹ́kà, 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 ẹ má bínú, ẹ má bínú, ẹ parí, ẹ má bára yín jà. Ìjẹ̀bú ní gbogbo yín, ẹ má bínú.
Kò bá ṣì Ìjẹ̀bú tèmi yàtọ̀, Ìjẹ̀bú gbó lèmi.
Níbi
Tó bá jẹ́ Ìjẹ̀bú gbó ni wọ́n ni mo lè máa jísòro wọn. Tó bá kí ń ṣe Ìjẹ̀bú gbó, kọ́ máa wá fún mi. Tó bá wá fún mi, wọ́n á fara gba nǹkan. Mi ò ráyè kátikàti o.
Àti Ìjẹ̀bú gbà àti Ìjẹ̀bú Òde, we are one.
No, No, ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ pé Ìjẹ̀bú
Ẹ ṣá kíní ẹ̀ ṣá kíní ẹ̀ ṣá kíní ẹ̀ ṣá ń gùn ẹ́.
Gùn mi o, kò bá ṣe tìyẹn ni o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Òun gùn mí, kò bá ṣe tìyẹn ni o. Èmi mo lè ṣe mùsùlùmí.
ẹ jọ̀ọ́,
Mo kẹ́ lè ẹ máa gbọ́ mi run, mò ń sọ o. Mo lè ṣe mùsùlùmí, mo lè má ṣòlíṣẹ̀ṣẹ̀, àmọ́ kó ní ọba tẹ̀gbẹ́ mọ́lẹ̀ àmọ̀fọ̀ ìgbẹ́ òun àti ro lè nà ọ̀bọ̀n ṣe wọ́nrán-wọ̀nrán ẹ máa sọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì rà mí sọ́kẹ́.
Ìjẹ̀bú ìdèdè ẹni.
Ẹ̀jọ́ tó rọ Ọlọ́run káàbámọ̀ ni
àgbàlagbà ń sọ̀rọ̀.
Kó ní ọba múrun ṣe kó múrun ṣe láti sẹ́yìn lọ o. Èmi ìṣọmọ àlè Ìjẹ̀bú gbó o.
Maka, calm down. Maka, calm down.
Gbọ́rọ̀ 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 mi, bàbá ẹ̀ ń sọ̀rọ̀, bàbá ẹ̀ ń sọ̀rọ̀ ìkọ́
Ẹ̀hẹ́n.
Brother mi, calm Brother mi, calm down.
ọmọdé ìdèdè wọn àtẹni ẹ̀ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ń yẹ kó nẹ́ sùúrù, tó ń yẹ kó nẹ́ sùúrù, ó yẹ ká bára ẹni jà rárá.
Ẹ̀ṣọ́ mi interject mi now ní kí mò ń sọ̀rọ̀ náwó kẹ́hìmù bí mò ń lọ kẹ́hìmí interject mi kẹ́ ẹ fọ́ torí pé mo sí mùsùlùmí kí má
Ọmọ ọmọ Ìjẹ̀bú Òde ní sùúrù, gbọ́ mi.
Mẹ́kà, ṣé bá ti
darọ́
Bàbá ọ̀nà fọwọ́kàn ń sọ̀rọ̀, bàbá ọ̀nà fọwọ́kàn ń sọ̀rọ̀.
bẹ̀ yín, ṣé bá ti bẹ̀ yín pé kẹ́ má bínú? Ẹ ní sùúrù.
Kọ́ má bá mi ṣe rádaràda ń ráyè wèrè o.
Bàbá ọ̀nà fọwọ́ Èmi orúkọ mi Ayọ̀ ọ̀nà fọwọ́kàn èmi láti Ìjẹ̀bú Òde.
Ẹ ní sùúrù náà.
Ẹ ní sùúrù, Maka.
Bàbá ẹ̀ ń sọ̀rọ̀, bàbá ẹ̀ ń sọ̀rọ̀, ṣó yẹ náà ẹ̀ ní sùúrù, má bínú sírun ìmánì ẹ̀ sọ kó bá ṣe Ìjẹ̀bú ni tó mọ̀ fọ ṣá máa ń fún àgbà náà wọ̀ bí ṣe ń sọ̀rọ̀ hb bá ti dé kí n bá ti lè dárúkọ mi ọ̀nà fọwọ́kàn.
Ẹ
Àwa ẹ̀ kọ́kọ́ jẹ́
Bàbá àgbàsà àgbà ní tán lórí lẹ́sà, àgbà ní tán lórí lẹ́sà, wọ́n kẹ̀ ní dàgbà ìyá.
ọ̀nà Balógun ọ̀nà fọwọ́kàn ìkọ́kọ́ jẹ́
Àmọ́ sọ ọmọdé nẹ́ṣẹ́ káàgbà náà nẹ́ṣẹ́ òun rán fún dálẹ̀. Ẹ̀hẹ́n, so respect kẹ̀ òun rán fọ́rẹ̀ sí bókàsà.
òun rẹ̀ kọ́kọ́ jẹ́ kí Balógun kúkú Kí Balógun kúkú kó o bá lọ wo ìtàn Balógun ọ̀nà fọwọ́kàn ìkọ́kọ́ jẹ́ kí kúkú rà tẹ̀lé. Notwithstanding, sórí ìgbésẹ̀ yìí ọ̀gbẹ́ni èyí lọ kó ṣe ó ti bọ̀rùn jẹ́ gan, because àwa kéré ní dédé gbà òun wá jọba, wọ́n gbé padà pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi kan jọ wà ní tó mọ̀ fún àwa ẹ̀ kàwé jù Ìjẹ̀bú wa ìjẹ London jù, accountant, lawyer, the doctor, àwọn ẹ̀ pọ̀ jù níbẹ̀ ní 50s.
50s kọ́ra fún ẹni ní independence, ṣó ti yẹ náà? So ọwọ́ yẹn ọ̀n fún àwọn Ìjẹ̀bú, wọ́n kàn ń pariwo Èkìtì Èkìtì kàwé, wọ́n lè kàwé lápò ara wọn, bẹ̀tì Ìjẹ̀bú ètò kọ́kọ́ tẹ̀ London dó as far back as 47 náà, 45 náà, 1940 Ìjẹ̀bú ti wà níbẹ̀. So bí à ń lọ, ṣó rí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Dàpọ̀ ìlọ́dà sọ̀rọ̀ ẹ̀, ṣó ń fi kú ṣeré? Because ìwọ náà mọ̀ àsìjẹ̀bú náà èè ṣe irun èèyàn fi ń ṣeré rárá, irun òun ṣe tì ní pẹ̀rù, ṣó ń máa tẹ ní Ìjẹ̀bú Òde? Èè ṣọba Ìjẹ̀bú Òde nìkan wọn fẹ́ jẹ Ìjẹ̀bú land wọn pé dédé oríṣiríṣi òṣì Ìjẹ̀bú èmi dúró kan ń wò wọn láti ṣe bó ṣe yẹ kó tọ́ sí, tó máa gbadé lórí ẹni òun tọ́ sí. Èsì anybody ẹ lè gbé owó wá àbí kínní láti wá. Ṣó o rántí Báyọ̀ Ọ̀ṣínáwọ̀? Ṣó mọ̀ fọ ọmọ Tinubu náà ni dédé játijàti ó ń ṣe Italy Báyọ̀ ti lọlé kó lọ jẹ kínní ní bọ́n ṣe ń pè kínní ẹ̀ ní local government kínní. So ọ̀rọ̀ yìí Dàpọ̀ dá sí ẹ̀, ó néwu, ó néwu. Gbẹdẹrún fi sọ, dédẹrún fi sọ pátápátá ọ̀nà fọkàn èmi mi bẹ̀rù anybody.
Ṣé Pẹ́pẹ́ Ṣé Pẹ́pẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ rí? Ṣé Pẹ́pẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ rí?
Pẹ́pẹ́ ń sọ.
Daddy, ẹ má bínú, ẹ má bínú sir. Ṣé mọ̀ pé àwọn èèyàn pọ̀ lábẹ́ iṣẹ́ ìtọ́ ọ̀gbẹ́ Ìjẹ̀bú, àwa gbọ́ Jẹ̀bú bíbá ìbá ní kẹ́ ẹ dá sí Yorùbá nítorí àwọn tó wà, ẹ wò, over 200 lọ́wọ́ àǹbí kọ́ lè understand nǹkan tẹ̀ ń sọ.
Ṣé mọ̀ pé
Mo sorry, ṣe rí nǹkan tí Dàpọ̀ dáwọ́ sí yẹn, ó máa tẹ́ sí because why? Ìpẹ́rù ò ń ṣe Ìjẹ̀bú Òde. Ìjẹ̀bú Òde tó dẹ̀ ń sọ, ó embrace gbogbo the whole Ìjẹ̀bú ní àti Ìjẹ̀bú gbó wa àti gbogbo wa, gbogbo alágbárùkù mọ́.
Wọ́n ti dọ́mọ Ìjẹ̀bú báyìí.
So àti kékeré wọ́n ti ń tẹ̀ mọ́ Ìjẹ̀bú létí. Ìjẹ̀bú ń jòjò, Ìjẹ̀bú ò ń jòjò. Wọn èèyàn kan ò lè wá láti wá impose anybody lórí, especially Àwùjalẹ̀.
Òjò bí òjò bá rọ̀.
Nígbà tó máa fi jọba yẹn ní 1960, ọ̀rẹ́ tèmi wọ́n fi lọ ṣe, wọ́n fi ṣe ọmọ ẹ̀gbọ́n ẹ̀, àbúrò olórí àwọn ọ̀kẹ́. Ṣé mọ̀ pé ìyàwó méjèèjì tó fẹ́, bàbá kan náà ló bí wọn, àwọn ọ̀kẹ́. Ọ̀rẹ́ mi tí mò ń sọ, ó sì wà ní Spain bá ṣe ń sọ. Spain lèmi lò 40 years kí n tó wá sí UK tí mo relocate wá síbí. So èmi pẹ̀lú yẹn máa ń sọ̀rọ̀ lójoojúmọ́. Gbogbo mistake tí bàbá yẹn ṣe, ẹ̀rù ń bà everybody láti jáde sọ ọ̀rọ̀ yẹn because why? Ó ní nǹkan, kì í ṣe gbogbo ẹnu lè wọ́n fi ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ because agbára pọ̀, agbára pọ̀ gan-an. Ọlọ́run ló yọ pé díyà wọ ibẹ̀ yẹn. Tí ò bá wọbẹ̀ ni kò ní sí nǹkan tó jẹ́ mọ́ kínní. Nígbà tí ìyá àwọn yẹn tí Buhari gba ìjọba yẹn, àwọn ẹ̀gbọ́n Bọ̀dé Ọ̀ṣínúsì, wọ́n ti ń warm up, òun ló fa ìjà wọn títí dọ̀la tó fi gbé olórí ọmọ ọba fún ọ̀gbẹ́ni yìí. Àwọn Ọ̀ṣínúsì ti ń prepare ara wọn lẹ̀. Wàhábì, ẹ̀gbọ́n Wàhábì lọ́ọ̀yà ẹ, òun ló yẹ kó jẹ́ olórí ọmọ ọba ẹ̀bẹ̀ bí n pé ìjà tó ti wà láàárín wọn, bàbá ọ̀dẹ̀ kò ń dáríjì yàn rárá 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 rárá. Bọ̀dé kú síwájú ẹ̀, ẹ̀gbọ́n Báyọ̀ Kúkú yẹn náà, gbogbo àwọn tó bá bá ní gbólóhùn aṣọ, gbogbo wọn náà ń lọ. So but notwithstanding, wọ́n ti lọ, wọ́n ti lọ. But right now níjẹ̀bú Òde o, wọn ò bí èèyàn kankan dá kó lóun fẹ́ impose lé kínní because àwọn afọbajẹ wọ́n mọ nǹkan tó ń ṣe. Olísàmọ Jàgínrìn, gbogbo wọn, everybody wọ́n ti yàn án. Nígbà tó wà láyé, wọn lè yan Jàgínrìn, wọ́n dẹ̀ ti yan Jàgínrìn sìn. So bàbá Olísà náà dẹ̀ wà ń bẹ̀. So ẹ jẹ́ ẹ má fọkàn, ẹ fọkàn yín balẹ̀. Kò sí bàbá ẹni náà ta ní Dàpọ̀ láti sọ pé òun fẹ́ impose Àwùjalẹ̀ lórí wa. Wọ́n ẹ má jẹ́ kí n sọ because àgbàlagbà lèmi. I'm over 70, I'm over 70.
Ẹ sà káàbá keep láti máa fọ líìdàpọ̀ káàbá làjú ẹ nílẹ̀ tàlùbọ̀ kò wọ̀.
No.
Èmi kàn tiẹ̀ ń béèrè pé kí ló dé tí Dàpọ̀ ò ṣe, kí ló dé òun ní governor sí, kí ló dé tí ò ṣe
Ẹ má bínú torí ẹ má bínú.
Àwọn èèyàn wà nígbà tó
impose ẹ̀? Kí ló dé tí ò ṣe lọ impose ẹ̀ lórí àwọn ará ẹ̀ lára Ìpẹ́rù?
Nítorí pé nítorí
Àwọn
Kí ló dé tí ò ṣe
tí ò rí ṣe.
Ẹ ṣe tí wọ́n sì jẹ́ ọba Ìpẹ́rù.
Kò ṣeé ṣe nípẹ̀rù lásán.
Kí ló dé tí ò ṣe impose ẹ̀ lórí Ìpẹ́rù? Kí ló dé tó jẹ́ pé Ìjẹ̀bú Òde?
Kò ṣeé ṣe nípẹ̀rù. Ìpẹ́rù kékeré compare pẹ̀lú ẹ kàn ń sọ̀rọ̀ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde.
Sà.
Àwọn Ìpẹ́rù yarí ni wọ́n láwọn ò gbà ní.
The only Ìjẹ̀bú land ni.
No.
The only Ìjẹ̀bú ó wà nù gẹ̀ẹ́sẹ̀
Sà, mo wà pẹ̀lú yín, Mr. Ọlá.
Ó wà ní gazette àwọn òyìnbó.
Daddy sọ̀rọ̀ lọ́wọ́.
Àwa la bá àwọn òyìnbó jà títí títí àgbà ìṣàkọọ́lẹ̀ títí dé Àjà, títí dé Ìbẹ̀jú Lẹ́kì, títí dé gbogbo ẹ̀. Láti Ìjẹ̀bú Òde ni Àwùjalẹ̀ ti ń gba gbogbo ìṣàkọọ́lẹ̀ yẹn. Àwa la ní Ìjẹ̀bú ní gbogbo bẹ̀ yẹn.
Ìjẹ̀bú ló ní gbogbo ọbẹ̀ yẹn, gbogbo Lẹ́kì yẹn, gbogbo Àjà yẹn, Ìjẹ̀bú Òde ló ní gbogbo bẹ̀.
Three quarter three quarters Èkó, Ìjẹ̀bú ni.
Wọ́n gbà lọ́wọ́ wa ní nà.
Ìjẹ̀bú ló ní gbogbo.
Ṣèbí wọ́n dìtẹ̀ pẹ̀lú àwọn òyìnbó ni pé tó fi ní pé wọ́n wá conquer wá ń gbà yẹn. Ṣèbí wọ́n dìtẹ̀ ni.
No nǹkan tó kò sọ́kọ́ tó fẹ́ jọba nọ́tàn ló tanra ẹ̀ pé kán bá òun kan assist òun láti gba Èkó yẹn. Ìyẹn ni àwọn òyìnbó ṣe provide pẹ̀lú ẹ̀.
Wọ́n ní the governor has the right to intervene in the kingship of the state.
Ẹ má dẹni tó ń sọ̀rọ̀ ló ìyẹn kàn sọ̀sọ̀ kùsọ̀.
Ẹ jẹ́ kó tẹ́rí sí i.
Jẹ́ kí n jáde because jẹ́ kí n àwọn àgbàlagbà bíi tèmi, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ.
Ẹ jẹ́ kó tẹ́rí sí i.
Gbogbo àwọn àgbàlagbà Ìjẹ̀bú náà ń gbọ́ nǹkan tí mò ń sọ.
Ẹ jẹ́ kí governor Dàpọ̀ kó tẹ́rí sí i. Kó tẹ́rí sí i.
Wọ́n dẹ̀ mọ orúkọ wọ́n mọ family, so mi ò ní fẹ́ wọ́n á máa ní pé Ayọ̀ ló tún ń sọ̀rọ̀. Mi ò ní ìdí ẹ̀, kò yé yín sìn. Mi ò ní ìdí ẹ̀ because ọ̀nà fọ́kàn lèmi, mi ò dẹ̀ lè jẹ́ kí nǹkan.
Bọ̀ àwọn afọbajẹ, nǹkan tó ibi tó dúró sí, wọ́n dúró dáadáa, wọ́n dúró tán.
Wọ́n dúró.
Wọ́n fárígá ni wọ́n gbà.
Wọ́n dúró. Lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́mi ti kà á lọ́sàn-án yìí ní Manchester ni mo ti pe àwọn ọ̀rẹ́ mi, mo ti jù ú sí wọn pé wo nǹkan tó ń ṣe, akọ̀rẹ́rìn.
Ẹ sà. Ẹ sà.
Kí lẹ fi àwọn bàbá wa pè?
Ẹ sà. Ṣẹ́rí, Sister Yetunde, ẹ má bínú sà. Ẹ
Àwọn bàbá
Kí lẹ fi àwọn bàbá wa pè?
sà, ṣẹ́rí nǹkan tó fà Ṣé ń gbọ́ mi sà?
Àwọn bàbá wa ò ń ṣe alátẹnujẹ. Wọ́n ti lówó.
Ẹ sà.
Wọ́n ṣe alátẹnujẹ o.
Kọ́ tó bí àwọn Dàpọ̀ Abíọ́dún làwọn tí náà ti ń fi ọlá, náà ti wà nínú ọlá àti nínú ọlà.
Sister Yetunde.
Ibo làwọn wà kọ́ tó máa gbórúkọ wọn? Àwa ní àwọn bàbá gidi, a ní àwọn bàbá rere. Kò ń ṣe owó Kò ń ṣe àwọn bàbá
Ẹni o, wọ́n dúró tán o.
Àwọn 95 tí Fùsẹ̀gbùwà
Wọ́n kàwé. Wọ́n
Ẹgbẹ́ lè tẹ̀ ń sọ bí ìyẹn kò ń sọ̀rọ̀ nítorí pé ní àwọn bàbá gidi ni o.
No, ẹ sà, Sister Yetunde, ẹ sà, ṣẹ́rí tẹ́ bá wo kinní dáadáa, èmi sì máa pa àsọ̀rọ̀ mi. Kì í ṣe pé àwọn people yẹn náà, wọn afọbajẹ náà, wọn ò dúró re, bọ̀ nítorí pé wèrè tó wà láàrin wọn tó fẹ́ da gbogbo Gbèsè tó
Wọ́n dúró re. Ẹ jẹ́ ṣàlàyé, ẹ̀sùn àlàyé ẹjọ́ yé wa.
Ṣé ẹ̀ ń gbọ́ No, ẹ jẹ́ kó yé yín. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé wọ́n kíní yẹn àtilẹ̀ ni kò bá ti wọ́ wá, nítorí pé wọ́n dúró wọn, àní pé ẹni tó yọ tọ́ ní kò wá láti ìdílé wọn, ó pẹ̀lẹ́ tó ń dá iná tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ilẹ̀. Ẹ gbà nǹkan tí mò ń sọ. Two, Dàpọ̀ ó lè má mọ̀ pẹ̀ bọ̀ yìí tó pàṣẹ wá látọ̀dọ̀ governor. Wèrè tó wà nílé gangan kú wa gangan, òun gangan lè engineer gbogbo kìíní ẹ̀ lọ kọ́ sílẹ̀.
Ẹni tó ń sọ ó yé mi, kò yé ẹ ń sìn. Ní GRA, ní GRA, gbogbo ilẹ̀ tó gbà káàkiri, gbogbo ilẹ̀ tó gbà káàkiri
Ẹ ṣeun sà. Bẹ́ẹ̀ ní GRA, ẹ ṣeun sà.
Ẹ wò, Ọlá.
tó kọ́ ọmọ ọ̀tá wa lọ gba gbogbo ilé tèmi kò jìnnà síbi tó ti ń da ẹran ẹ̀, kò yẹ ẹ ń sìn.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Gbogbo ẹ̀ làwa mọ̀.
Tó ṣẹ́rí òun gangan.
Ní GRA ilé
Ó lè ṣẹ́rí, ó lè ní ọwọ́ sí kinní, but èmi ń sọ fún yín pé from the top, àǹtí mọ̀ní ṣe kó mò ń tẹnu mọ́ kinní yẹn pé àwọn tó fẹ́ fakúyẹ̀ lẹ̀, wọ́n tún ju àwọn ẹni tẹ̀yìn sọ yẹn lọ. Ẹ má gbàgbé pé Rẹ̀mí Tinubu, ọmọ Ìjẹ̀bú Mushin níbẹ̀ yẹn.
Ẹ ìyẹn kí wá ni ẹ̀gbọ́n tèmi lọ́ba ń bẹ̀.
Àbí kò yẹ báyìí?
Tẹ́rí ibi tí problem máa wà.
Nǹkan tá à ń sọ sí ni pé àwọn tó fakúyẹ̀ lẹ̀, àwọn nìyẹn. That's what we are saying here.
Kò sí nǹkan tí Rẹ̀mí lè ṣe, kò sí nǹkan tí Rẹ̀mí lè ṣe. Ó lè sọ, ó lè aid, ó lè abet bẹ́ẹ̀, kì í ṣe ní Ìjẹ̀bú sẹ́ẹ̀.
Ẹ but nǹkan tẹ́bi sọ fún yín pé Wàsíù tẹ́ ń pẹ́ tẹ́ ń pariwo yẹn, kékeré ní lẹ́gbẹ̀ẹ́ àwọn yẹn.
No, Sister Yetunde, ṣẹ́rí yẹn kéré. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ̀kan fún yín lórí ọ̀rọ̀ Ìjẹ̀bú yìí. Ó lè Tinubu lè lose coming election because Ọ̀nàbànjọ kíní special adviser àbí kí ló kọ ẹ̀ tó ń jẹ́ kíní kan chief press ẹ̀ ṣe apá àbúrò ẹ̀ náà pẹ́ Ọ̀nànúgà, ẹ ṣe apá àbúrò ẹ̀ náà fẹ́ jọba.
Ọ̀nànúgà. Báyọ̀ Ọ̀nànúgà lórúkọ ẹ̀.
Báyọ̀ Ọ̀nànúgà, àbúrò ẹ̀ náà pẹ́ tán.
Ẹ wo Àǹtí Maureen, ṣe mọ̀ pé ẹ má bínú, ṣe mọ̀ wípé Láti ilẹ̀ lèmi ti sọ pé àwọn candidate kan ń bọ̀ látẹ̀kọ̀ tó gbé lẹ̀.
Problem máa wà gan.
Tẹ bá rántí pé mo sọ nígbà yẹn, information yẹn tẹ̀ mí ní ọwọ́ ni.
Àbúrò Ọ̀nànúgà wà ń bẹ̀ tó fẹ́ jọba.
Àní ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán.
Wọ́n fi àbúrò àbúrò Ọ̀nànúgà ò lẹ́nu bẹ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán because mo ní Mo ní ẹbí lórí kan ní tó wà nínú tó jẹ́ commissioner bẹ́ẹ̀.
Núgà kọ́ lẹ́ ń sọ yẹn.
Mo ti sọ láti lè mi ni mo sọ láti lè pé àwọn kan ń bọ̀ látẹ̀kọ́ tó bọ̀, àwọn ọmọ Ìjẹ̀bú Mushin yẹn ló ti ẹ̀ pọ̀ jù ń bíbọ̀ láàrin wọn, torí Rẹ̀mí fún rẹ̀ ọmọ Ìjẹ̀bú Mushin ni, Sanwó fún rẹ̀ ọmọ Ìjẹ̀bú Mushin ni.
Àwọn tó ń dáná rẹ̀ lábẹ́lẹ̀ ni àwọn tó fẹ́ impose Kúyẹ̀ gangan nìyẹn. Ṣe rí Wàsíù tí gbogbo yín pariwo yẹn? Mi ní sí Wàsíù ò play role, but who is Wàsíù lẹ́gbẹ̀ẹ́ ìyàwó president tó fẹ́ determine?
Ó tọ́ ni.
Ẹ tí gẹ̀ẹ́tì kan tí mo sọ sí, tó bá ṣe pé títí Wàsíù yẹn ni kékeré ni, ṣé kò yẹ yín sí? But àwọn tó tún senior Wàsíù, ìyàwó president, the president himself tó dákẹ́, tó ń dáná lábẹ́lẹ̀, tó ń sọ fún yín pé òun ò dá sí, àwọn tó ń dáná ibẹ̀ nìyẹn. Because this guy tó ń gbé bọ̀ is a rugged guy, ẹni tó máa help wọn ní ti ọ̀rọ̀ election lélẹ̀. So wọ́n fẹ́ trade kíní, wọ́n fẹ́ trade ẹ̀ off. Now the latest information tó ń bọ́ sí mi lọ́wọ́ ni pé Dàpọ̀ tún máa gbọ́, èmi Yétúndé ni mò ń sọ̀rọ̀, wọ́n ní olóṣùn ọ̀dọ̀ Ṣàgórì, wọ́n lọ́dọ̀ Ṣàgórì ló ń sùn.
Wàhálà wà ọ̀nà.
Dàpọ̀, Yétúndé ló ń sọ̀rọ̀, mo tún bẹ́ eléyìí jáde. Wọ́n ní olóńsùn ọ̀dọ̀ Ṣàgórì, òun bọ́dà láti sun Ògùn State mọ́. Olóńsùn ọ̀dọ̀ Ṣàgórì tó gbé Ṣàgórì close mọ́ Tinubu, because you are desperate for this senatorial seat. Ọ̀dọ̀ Ṣàgórì ló wá ń lọ, tó ló ń bẹ Ṣàgórì kó bẹ́ẹ̀ bá Tinubu sọ̀rọ̀. Ṣé ó rí báyìí? Ṣé ìwọ ò sùn bẹ̀ lóòótọ́? Ṣé ò lọ sùn ọ̀dọ̀ Ṣàgórì? Ṣé ò lọ ọ̀dọ̀ Ṣàgórì? Ṣe rí báyìí nísìn? So gbogbo ilé ìtẹ́ ń dárúkọ, èmi mọ̀ pé Wàsíù tẹ́ ń dárúkọ yẹn, but na Wàsíù is nobody lẹ́gbẹ̀ẹ́ àwọn tí mò ń dárúkọ yìí. Wàsíù ò lè wield power ju àwọn tí mò ń dárúkọ yìí lọ. That's what I'm saying. Kí gbogbo yín tó mọ̀ ni mo ti sọ pé àwọn wèrè kan bọ̀ látẹ̀kọ́, Ìjẹ̀bú Mushin ló pọ̀ jù nú wọn. Mo sọ, ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀ bá bẹ́ẹ̀ àǹtí Mọ̀rín? Àwa ń gba information yẹn níbi tó ti correct, so ẹ believe nǹkan tí mò ń sọ yìí. Àwọn tó ń dáná gangan ní federal. Tàbájẹ́ sọ̀rọ̀ federal, ìyàwó president wà bẹ́ẹ̀, because ìyàwó president is federal. Ẹ understand? So mo jẹ̀ ṣe pariwo ní Monday yìí náà pé wọ́n fẹ́ impose Wọ́n jẹ̀ ṣe pariwo ní Monday ọ̀sẹ̀ yìí pé wọ́n fẹ́ impose Kúyẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí gbẹ́ èpè fún Kúyẹ̀.
Ẹ bá wa like ẹ o.
So sórí ẹ̀ Dàpọ̀, ó máa ṣẹ̀sín ayé, wàá ṣẹ̀sín ọ̀run, nítorí ìwọ àti Gbẹ̀ngà Daniel ẹ fẹ́ jọ du senatorial seat yẹn lọ. Mo wá fẹ́ wo ẹni tí Tinubu máa múnú ẹ̀yin méjèèjì. Ṣé pé ìwọ Dàpọ̀ lọ́ máa drop, torí o useless mọ́ wọn lọ́wọ́, o ti bàṣẹ́ jẹ́ mọ́ wọn lọ́wọ́, ó bá Ògùn State jẹ́, ó kó gbogbo allocation Ògùn State jẹ́, kò sí nǹkan kan tó ṣe tó wà useful.
Kò sí nǹkan kan tó ṣe sógùn.
Tó ìwọ Dàpọ̀, máa gbọ́ mi, ìwọ most likely, ìwọ ló useless jù, ìwọ ló most likely lọ́ máa drop.
Kò sí nǹkan kan tó ṣe. Òun ló useless jù, òun ló useless jù.
So mo advice ẹ kókó má trade off ọ̀rọ̀ títí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí o.
Kò sí nǹkan kan tó ṣe síbẹ̀ rárá.
Ìwọ tó lè rí Ìpẹ́rù lásán lásán ń bẹ̀ yẹn trade off.
Wọn ò lè compare pẹ̀lú Gbénga Nǹkan tí Gbénga ṣe sógùn.
Tó ò rí ṣe, nǹkan tó ò rí ṣe, má dán wò, má dán wò ní ọba nǹkan wàá jẹ gbáyé, wàá jẹ gbà ọ̀run.
Nǹkan tí Gbénga ṣe sógùn. Nǹkan tó ṣe sógùn.
Ìwọ náà mọ̀ pé wàá ṣẹ̀sìn ayé, wàá ṣẹ̀sìn ọ̀run, wàá jẹ́ ṣẹ̀sìn àwọ̀rò.
Èwo kí lòun ṣe? Kí ló ṣe? Ó kàn ń kówó káàkiri, ó ń kówó jẹ, ó ń kówó jẹ. Ó ń kówó jẹ,
Àbí kò yẹ gbogbo DSS ibẹ̀ yẹn nígbà tó bá nu àwọn DSS yẹn tó nà wọ́n ní Wọ́n á túlẹ̀.
Gbénga fúnra ẹ̀ kò yàtọ̀ sí Gbénga yàtọ̀ sí Dàpọ̀ náà. Kí lóun náà ṣe kí ló ṣe lógùn?
Ó ṣe nǹkan kan. Kò ṣe nothing, nothing.
Very useless governor.
Ẹ ṣe rúkúrú.
You are the most useless governor in Nigeria.
Ẹ ṣe rúkúrú rárá.
Gbénga fúnra ẹ̀ ńkọ́? Gbénga náà ń ṣerunkurun.
Gbénga tiẹ̀ gbìyànjú, ó ṣe gbé ọ̀hún títí díẹ̀ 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 díẹ̀.
Ẹ ṣerunkurun. Ó lọ ta Gate Hotel, ó sọ di tiẹ̀.
Gbénga ṣe No, Gbénga ṣiṣẹ́ employment Òun ló ṣe employment jù.
Àánú àmọ̀ dédé yẹn náà, àmọ̀ dédé but
Gbénga Dan ló ṣe employment jù lógùn State under gbogbo àwọn
Òun sì dájú Dàpọ̀ lọ.
Òun sì
Dàpọ̀ ṣe runkun rárá rárá, ẹ ṣe runkun rárá.
Dàpọ̀, Ọ̀ṣọ́bà kò sí yàtọ̀.
Dàpọ̀ yẹn useless gan ṣá.
Dàpọ̀ àtọ̀ṣọ́bà kò sí yàtọ̀, ọmọ ìyá lọ́wọ́ méjèèjì.
Ó useless gan,
Ṣe é rí sà?
Gbénga Daniel sì better Dàpọ̀ o.
Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kẹ́ continue kí n máa
Gbénga sì better Dàpọ̀ o.
Hello sir.
Mi ò tí rẹni tó beat record Ọ̀nàbànjọ nínú gbogbo wọn bẹ̀ yẹn.
Sister Maureen, ẹ jẹ́ kí Bísí ẹ̀yẹn old politician ni Bísí Ọ̀nàbànjọ.
Bísí Ọ̀nàbànjọ.
Àdúgbò Bísí èmi ti wá, àdúgbò Bísí ṣe é rí Wàsíù ṣáàjọ ṣe kékeré dàgbà nígbà ọdún 2 náà rẹ̀
Bísí Ọ̀nàbànjọ.
Uncle wa yẹn.
tó orí jájá lábẹ́ ẹran orí rẹ̀ sí ní ìdẹ́wọ̀n ọmọ ayégun èmi sọ̀rọ̀, ọmọ ayégun èmi sọ̀rọ̀. So ibi Bísí Ọ̀nàbànjọ kọ́lé rẹ̀ sí yẹn, ṣó ń ra ilẹ̀ ilé wọn èyí tí wo tán pátápátá yẹn, kó rà á, kó pa dédé náà rún, kó fi kọ́ ilé rẹ̀ kí iye rẹ̀ ṣe kú náà, ìyàwó Ọ̀nàbànjọ ṣe kú náà, ṣó máa jókòó òkè ẹ̀ ní second floor, kó máa kàn máa wò títí títí títí. Ìyẹn ìyá màmá bí màmá ṣe kú ní èyí ju bí ọ̀sẹ̀ 2 náà àbọ̀sẹ̀ kan, ìyẹn ìyàwó Ọ̀nàbànjọ. Irun Ọ̀nàbànjọ ṣe lẹ̀ èsì kò irun èsì dédé wọn ilé compare, none of them tó lè compare nǹkan tó ṣe lẹ̀.
100 years old.
Ẹ ìyá ẹ̀ pẹ́ gan.
Àti Bísí Ọ̀nàbànjọ, Jákàndé, Awólọ́wọ̀, gbogbo nǹkan tó ṣe nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ló ti bàjẹ́ tán.
100 years ni.
Gbogbo ẹ̀ ló ti bàjẹ́ tán.
Because àwọn yẹn gan ni politician. Bàbá Awólọ́wọ̀ kébi tó kúrò ní Nàìjíríà ó máa ń wá
Ẹ jọ̀ọ́ ẹ bá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà. Ẹ Ibà mi, ẹjọ́, ẹ má bínú sá, ẹ jẹ́ kí n ó máa dá ká máa advice àwọn tó wá ń listen sí wa bíbá ẹ. Honourable Ayinde oníkàwá wà careful pé DSS is everywhere. Ayé DSS máa bàjẹ́.
Kí ni DSS
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n dá lóhùn. Ẹ jẹ́ kí n dá lóhùn. Ayé DSS máa bàjẹ́ tó bá wá kó wa ní diaspora táwa ń bíbá. DSS wọ́n máa fòṣọ́ mọ́lẹ̀ kú tó bá wá kó wa ní DS ní diaspora táwa ń bíbá.
Ẹ̀rù ò bọ́ ọmọ.
Ṣé Àníṣe àní ẹ máa ń like kẹ máa worship àwọn tó ṣe pé tó ń maltreat yín. Nǹkan tẹ like Nàìjíríà yẹn nítorí ìlú yẹn náà ṣe bàjẹ́ débi tó bàjẹ́ dé.
Ta ló ń bẹ̀rù? Ta ló ń bẹ̀rù wọn? Ta ló ń bẹ̀rù? Ta ló ń bẹ̀rù? Ṣẹ́ni tó ti fi lé táwa ta ti fi lélẹ̀ ní láti bí 50 ọdún.
Ta lẹ́lẹ́ wá fi DSS threatening? Ṣé àwa tẹ fi DSS threatening?
DSS ló ń bọ̀ wá ní ṣó ń bọ̀ wá ní àbájọ Àbí a sí nínú ministry ni?
Ṣé DSS ló ń bọ́ mi ni?
Àbá sí nínú ibi tó ti kówó jẹ ni?
Hello ma, hello ma.
Àti DSS
Àwa tá wà ní Nàìjíríà, ẹ̀rù ń bà àwa tá wà ní Nàìjíríà.
Àwa ò bẹ̀rù sórí.
Ẹ̀yin lẹ máa bẹ̀rù, kì í ṣàwa tá wà níta. Àwa tá wà níta.
Àwa ò bẹ̀rù sórí ibi tá a wà yìí àwa honourable Ayinde, I work for the UK government. Kò yí ẹ bẹ́ẹ̀ sìn. I work for the UK government. Yeah, university bíbá ni mo ti ń ṣiṣẹ́ university. Oye, lecturer kó lè mọ̀ kó lè mọ̀ pé mo mọ right mi.
Mr. Yetunde, má disclose information yẹn, má
Kò ní dá fún Dàpọ̀ àti DSS àti federal government tọ́wọ́ bá wá gbé wa bíbá ojú bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ DSS, ọ̀rọ̀ DSS. A nídìí láti sọ̀rọ̀ anyway. Sister Maureen.
A gbọ́dọ̀ máa sọ fún wọn because
ẹ pé
Ẹ sà, ẹ jẹ́ ká Ẹ jẹ́
gbogbo threat wọn yìí.
Mo kàn ní kí n kàn assist yín díẹ̀ lálẹ́ yìí.
ká lórí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tá wà lórí ẹ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tá wà lórí ẹ̀ tẹ́lẹ̀ sà.
Ẹ jẹ́ kí n lọ sí ẹ jẹ́ kí n lọ sí màá máa gbọ́ sàlẹ̀. Màá máa gbọ́ yín sàlẹ̀.
Ṣé ẹ rí ṣé ẹ rí blame yìí, gbogbo lé ibi tèmi máa blame
Màá máa gbọ́ yín sàlẹ̀.
Ẹ bá a power tap o.
ẹ̀ sí. Ṣé ń gbọ́ mi mà? Ibi tèmi máa blame ọ̀rọ̀ kingship wa yìí sí, máa fa padà sí 1960 yẹn. Èmi máa dá padà sí 1960 nígbà tó ń fi Uncle Sikiru jẹ. Bàbá Awólọ́wọ̀ lèmi máa blame.
Yes, òótọ́ ni náà, òótọ́.
Bàbá Awólọ́wọ̀ ni mo máa blame because tí ò bá kí n ṣe bàbá Awólọ́wọ̀ tó da kíní yẹn rú láti ìgbà yẹn, ṣẹ̀dẹ̀ rí tí nǹkan bá ti dàrú at some point, àti túntò àti rítò, ó máa ń ní agbára.
Ẹ má bínú sá, ṣé àwọn báwọn èèyàn kì í ní foresight.
Bàbá tó jẹ́ kó jẹ́ ó máa ń wá sáyègùn wá bá àwọn bàbá bàbá wa Á máa bàbá bàbá yẹn bàbá bàbá tó kàn
Ó máa ń ní agbára. Tí wọ́n bá tó bá jẹ́ wípé tó bá jẹ́ wọ́n ti jẹ́ kán fi bàbá bàbá yẹn jẹ́ jẹ́jẹ́ ni.
Bàbá yẹn wá sáyègùn wá bá àwọn bàbá wa.
Ẹ but kò sẹ́ni tó ní foresight. Ẹ má bínú sá, ẹ má bínú sá, kò sẹ́ni tó ní foresight pé gbogbo nǹkan báyìí ó máa ṣẹlẹ̀.
Ẹ because ìgbà tí
Ṣẹ́ni nítorí for our own good lọ́sẹ̀ lọ mú.
Àǹtí Yetunde is not for any good.
Àwùjalẹ̀ wá.
Àǹtí Yetunde is not for any good. Ẹ béèrè pé báwo ni ò ṣe kí n ṣe any good.
A mọ̀ pé àwọn ṣùbọ̀mí ló lọ tó wá mú wọn wá nítorí wọ́n kàwé.
Láti ìgbà tí wọ́n ti ń fi àwọn tó kàwé jẹ ọba, ṣẹ́yìn ẹ rí i pé kíní yìí ó ń dàrú sí ni.
Ẹ dúró náà o, ẹ jẹ́ ká bára wa sòótọ́ o. Ṣé mo pé nǹkan change, nǹkan change, so definitely àwa náà gbọ́dọ̀ change.
Adésànyà náà kàwé.
Àwọn bàbá tó ń fi pọ́ùn pọ́ùn àwọn
Kò there is kò sí ṣé ẹ̀yin náà máa fẹ́, ẹ fẹ́ kó ṣe pé ẹ máa ní king tí ò ní lè mú pen ìdánù kó kọ̀wé? Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Àwọn bàbá àwọn bàbá tó ń fi pọ́ùn pọ́ùn pé owó yẹn gbà yẹn nígbà tí wọ́n ń jẹ ọba, ayé rójú ayé ráyè.
Lẹ́tà 1313 ẹ mọ̀ pé ẹ má bínú. Ẹ má bínú, ẹ mọ̀ pé ńgbà yẹn Mr.
You see, let's stop deceiving ourselves.
Yetunde, ẹ mọ̀ pé ńgbà yẹn 1960 yẹn, ìgbà yẹn làwọn Awólọ́wọ̀ náà lọ́bì láti gba independent ńgbà yẹn. Wọ́n dẹ̀ need àwọn èèyàn tó kàwé. Ìyẹn ló ṣe lọ pé ẹni tó jẹ́ secretary ẹ̀ gangan, òun ni máà tó ní estate tó wà ní Maryland yẹn. Òun ni secretary party bàbá ẹ̀ Awólọ́wọ̀.
No, but Odùtọ́lá Odùtọ́lá ló lọ mú
Ṣọ́ni parẹ́, ṣọ́ni parẹ́.
Ṣé rí, wọ́n ní ìdá wọn tó kàwé, wọ́n dẹ̀ ní ìdá wọn tó pé wọ́n á lè support wọn tí ò ní já wọn nìkan òun ló ṣe
Adétọ̀nà wá náà.
Ẹ tó ní já wọn nìkan nígbà yẹn, ìyẹn ló fà á tó fi
náà ṣe lọ mú wá.
Ẹ but Odùtọ́lá ló lọ mú Àwùjalẹ̀ wá ń táyà.
sọ fún Ṣóníbárẹ́ pé
Tó bá jẹ́ wípé ẹ̀sà ẹ̀smà
Àwùjalẹ̀ wá.
Odùtọ́lá ló lọ mú Àwùjalẹ̀ wá.
ẹ̀sà ẹ̀smà, tó bá jẹ́ wípé bàbá bàbá yẹn tó bá jẹ́ wípé bàbá bàbá yẹn jẹ́ èèyàn bí àwọn tó wà níbí ẹ̀ ń sìn yìí ṣe jẹ́ ni, bàbá yẹn ò torí pé kíkiní yẹn má bàa kúrò nínú ìdílé wọn ni bàbá ṣe ní "À, àbúrò mi ó dàbí ọlọ́mọ wọn lẹ́ni tó kàwé náà fẹ́ kó jẹ ọmọ tiẹ̀ dẹ̀ kàwé, ẹ jẹ́ kán lọ mú òun wá kó wá jẹ."
Mr. Maureen, tó bá ti kàn mí, ẹ jẹ́ kí n mọ̀.
Tí Àwùjalẹ̀ Síkírù náà ṣe bóun àtàwólọ́wọ̀ jà ni wọ́n jà tó fi jọ kú ni.
Tọ́.
Wọn àti Bísí Ọ̀nàbànjọ náà jà tó fi kú ni.
Ah, ah. Wọ́n ti parí, ẹ wo.
Ṣebí Ọ̀nàbànjọ ló yọ ọ̀nà.
Popsi mi.
Òun ni mò ń sọ fáwọn èèyàn bíbá
Ọ̀nàbànjọ ló yọ.
Ẹ máa gbọ́ sórí yìí, ẹ máa gbọ́.
Àwùjalẹ̀ ti kú. Ẹ jẹ́ ká criticize nǹkan tó bá yẹ ká criticize nípa Àwùjalẹ̀.
Popsi mi ní pé
Wàhálà dálẹ̀ òun là ń wò lọ́lọ́kan lọ́ọ̀kan yìí, òun là ń wò, because nítorí pé Dàpọ̀, ẹ má bínú, Dàpọ̀ mọ̀ pé òun ready láti impose candidate ẹ̀.
Àwùjalẹ̀ dà nǹkan orúkọ. Popsi mi ní pé
Ó kọ́kọ́ lọ gbé nǹkan táwùjalẹ̀ kọ́lẹ̀, chieftaincy law tó ṣe change.
Tí wọ́n ọ̀rẹ́ ní sign ẹ̀ látọjọ́ ẹ̀, ó kọ́kọ́ mú yẹn, ó sign ẹ̀ ní last week náà, because wọ́n mọ̀ pé òun bọ̀ wá impose candidate òun lé yín lórí ní week. Ṣe rí gbogbo ẹ̀? Ṣe rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ? Ó yẹ ká máa calculate. So Dàpọ̀ knows what he is doing. Dàpọ̀ so wà so desperate láti di senator. Sórí ayé ẹ̀ àtọ̀nà ẹ̀, ó máa dàrú tó bá dán nǹkan tó fẹ́ ṣe, tó fẹ́ dán wò, Dàpọ̀, because bó ṣe ròyìn bọ̀bọ̀ yìí, ọmọkúyẹ̀ yìí, ọlọ́mọ ẹrú kú ni. Bó ṣe ròyìn ẹ̀, ìròyìn ẹ̀ ò dá bíbá yìí ní Monday. Kò yàtọ̀ sáwọn MC, kò yàtọ̀ rárá. Ó jẹ́ wà ní House of Rep bíbẹ̀ yẹn lẹ́kọ̀ọ́ bíbẹ̀ yẹn, Ọlọ́run tún fi ẹ́ síbi àyè tó dáa, ṣùgbọ́n ó ṣàfẹ́ tójú bọ ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ ṣe máa end, and this is the time now everybody bọ́ síta. Ẹni tẹ́ bá fẹ́ sọ ní òkò, ẹ sọ lóko. Ẹni tó bá ń sùn látọjú oorun tẹ́ fẹ́ jù ní nǹkan, ẹ jù wọ́n ní nǹkan. Don't send anybody, including their fucking DSS.
Sister Yetunde, ṣé Kúyẹ̀ nìkan ni? Ṣé Yáyì Èkó kọ́ ló ti gbé wá wá jọba lé wọn lórí lógùn State ni, àbí?
State ṣì ní náà.
Bọ̀ Èkó láti gbé wá láti wá jọba lé wọn lórí. So ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa Nigerian politics, Yorùbá, èèyàn kan ti sọ́lẹ̀ nǹkan.
No, Yáyì ò jọba, Yáyì ò jọba o.
No, ó jẹ́ senator ni mo mean, ó jẹ́ senator ni mo mean.
Ẹ ṣe yàtọ̀. Ẹ náà, ẹ ní sùúrù. Ṣe pé senator ó yàtọ̀, and he is from Ogun State. Anybody ló lè jẹ yẹn. He's from Yayi is from Ogun State.
Yes, ọ̀tọ̀ dẹ̀ ni traditional rights, ọ̀tọ̀ ni constitutional rights.
We are not talking about, à ń sọ nípa kingship.
Ẹ get nǹkan tí mo sọ. Ṣe rí ẹni tó wà ń jọba lé ni, he can take anybody. Ó lè wù kó gbé màkà kó lọ jọba l'Ondo State, kò sí nǹkan tó lè sọ.
Àwọn
Which is what they did in Lagos State.
Ó lè mú aṣáájú.
Gbogbo àwọn ọba tẹ́rí yẹn.
Ó lè mú Mr Suki kó lọ jọba ní Èkìtì. Wọ́n gbọ́dọ̀ gbà fún ni. Ibi tí wèrè tó wà ń bẹ́ẹ̀ ní agbára dé, kò sẹ́ni tó máa sọ̀rọ̀.
Tẹ bá tiẹ̀ rí bọ́ ṣe ṣe Èkó yẹn, tẹ bá nìkan tó sọ Èkó dà.
Wọ́n ní that is a lie.
Àlọ́ ọmọ Èkìtì ń jọba lẹ́kọ̀ọ́. Kẹwo ikọ̀ tí Tinubu, orí burúkú Tinubu ti dálẹ̀ ní state yẹn. Kẹwo nǹkan tó dálẹ̀. Ọmọ bí wọ́n ṣe ń pè náà, wọ́n lọ gbọ́mọ Ọ̀ṣun wọn kó wá jọba lẹ́kọ̀ọ́. Kò jẹ́ tọ́mọ́ wọn lẹ́kọ̀ọ́ rárá rárá, àti side bàbá o, àti side ìyá o, kò tọ́mọ́ wọn. Orí burúkú yẹn náà lọ́ fẹ́ ṣe níjẹ̀bú nísìn. Ó ní ẹ̀ ní kúre, gbogbo yín ẹ máa lọ sùn, ẹ̀ ní jí. Ṣé tẹ bá sọ pé èèyàn kan ò lè mú yín, ṣé èèyàn kan wà tó ṣe pé, ṣé tẹ bá sọ pé kò sí nǹkan tá a lè ṣe fún yín, ẹ mọ̀ pé èèyàn kan wà tó á mú yín ṣá? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Ẹ wo statement today sọ This is too much for this man now.
Kẹrẹ people.
Ah ah, àkànnú kí ni ìtumọ̀ gbogbo wèrè nígbò?
Maureen, ẹ jọ, èèyàn kan fẹ́ lóun fẹ́ wá sókè, mo lè bọ́lẹ̀ fún ma padà wá. Zaza ní orúkọ ẹ̀.
Okay.
Mr. Maureen, tó bá ti kàn mí, ẹ jẹ́ kí n mọ̀.
Ta ló fẹ́ ọmọ
Bàbá rẹ lè èmi náà lè bọ́lẹ̀ o.
Ẹ jọ, ẹni yẹn bó ṣe ń bọ̀ lókè, àwa ò fẹ́ ẹ má wá discuss ọ̀rọ̀ Tinubu bíbá. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú election tó ń bọ̀ because àwọn
Akílẹ̀
Ẹ jẹ́ kí aṣáájú Ọ̀rọ̀ Tinubu kọ́ ló fẹ́ sọ náà, ẹ jẹ́ kó wá sọ̀rọ̀ ẹ.
supporters Tinubu nìyẹn. No, ẹ ní sùúrù, torí àwọn supporters Tinubu nìyẹn, á mọ̀ wọn lórí platform wọn. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú election. Ọ̀rọ̀ Àwùjalẹ̀ ẹ dúró sórí ẹ̀, ẹ dúró sọ̀rọ̀ Àwùjalẹ̀, ẹ má wá campaign.
Akílẹ̀ Ìjẹ̀bú. Ọkọ̀ Akílẹ̀ Ìjẹ̀bú.
Ẹ bọ Election kọ́ la election kọ́ la ń sọ sí, ọ̀rọ̀ Àwùjalẹ̀ là ń sọ báyìí.
Ẹ jọ jẹ́ ká Akílẹ̀ Ìjẹ̀bú make contribution tiwọn. Akílẹ̀ Ìjẹ̀bú.
Sister Yetunde, jèbùrẹ́ o, àwọn olùgbẹ́ bẹ́ẹ̀.
Ẹ jọ sí àìsí, ẹ jẹ́ kí n park, ẹ jọ.
Okay.
Platform Àwùjalẹ̀ lebi yìí o, kò ń ṣe platform Tinubu o.
Ní àwọn tó máa ń wà ní platform APC yẹn nìyẹn, tó máa ṣe pé tó máa ṣe oríṣiríṣi. We don't want that here. Ọ̀rọ̀ Àwùjalẹ̀ là ń sọ bí. Kò sí nǹkan tó kọ̀ wá pẹ̀lú election. Nàìjíríà ti dàrú, so ẹ má wàá da ọ̀rọ̀ Àwùjalẹ̀ rú. So when once you come up here, I know you, sasa. Ọ̀rọ̀ Àwùjalẹ̀ la fẹ́ sọ bí báyìí. Please, ẹ má wàá sọ, má sọ pé torí pé à ń bá Àbújá wí, Àbújá là ń bá wí, torí pé Àbújá ló ń dọwọ́ rú lábẹ́lẹ̀. Má sọ pé àtọ ẹni tó lè bá Àbújá wí. Àìjẹ́ bẹ́ẹ̀, má ṣe kí ni wo gbogbo alásán lórí o, everybody sán lórí, akọ̀ọ̀rọ̀ à ń bò mọ́lẹ̀ ni o.
Ẹ bá wa power tap o, ẹ ṣíà o.
Ó ti, Sister Maureen, ó ti di woro sí woro.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Àwùjalẹ̀?
Èmi wò yìí.
Sister Maureen, ṣó ti kàn mí? Ti kàn mí àbí ní sùúrù?
Aṣíwájú ẹ̀ make contribution ni.
Ẹ jẹ́ kí n tún ní sùúrù bíi 10 minutes floor yìí ń dùn.
Aṣáájú, ẹ sọ̀rọ̀ ẹ ní
Ẹ sọ̀rọ̀ náà.
Sọ̀rọ̀ báwo lẹ ṣe máa dúró 10
Aṣíwájú, ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ jẹ́ àgbẹ̀ yín mọ́lẹ̀.
Aṣíwájú, ẹ sọ̀rọ̀.
Ẹ̀rù ń bà yín ni, ẹ fẹ́ jẹ́ kí Dàpọ̀ mú yín lóhùn ni. Kò sí kankan tí Dàpọ̀ máa ṣe fún yín, ẹ sọ̀rọ̀.
Aṣíwájú ò fẹ́ Aṣíwájú ò fẹ́ sun DSS office.
Ọ̀daràn ní Dàpọ̀ náà ẹni tá a máa tú case file ẹ̀ síta láìpẹ́ yìí.
Aṣíwájú ò fẹ́ sun DSS office, ẹ̀gbọ́n, ẹ sọ̀rọ̀.
DSS àwa gbé yín níbi tẹ́ ẹ wà. Àwọn òǹrasẹ̀ DSS, DSS onírasẹ̀.
Ẹ jọ̀ọ́.
Aṣíwájú ń bẹ̀rù DSS ni o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Uncle Ọlá, Uncle Ọlá, ẹ ti jayé lọ láti jọ yìí, ẹ wá dé ní ìsìn afẹ́dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn tòsí ilé gómìnà nílé ọ̀dọ̀ mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o.
Èmi
Ṣé lẹ́tà tó fẹ́ mú wá fún yín látijọ́ yìí lóyìn bá yín lẹ́rù ni?
Sister Yetunde, Sister Yetunde, ẹ pé mo right, aṣáájú ò fẹ́ sọ, kò fẹ́ sun DSS detention.
Ẹ̀rù ń bà síwájú. Ẹ sọ̀rọ̀ jàre.
Ṣe bá jẹ́ kí mi sọ̀rọ̀.
Dàpọ̀ oníkúure àti wọ́n àtẹni tó ń rún ẹ iṣẹ́.
Ṣe rí irú àwa yìí ní ìsìn, àwa ò délùú èyìnbó rí, ṣùgbọ́n irú ẹ̀yin tá a níbẹ̀ yìí la fẹ́ máa farawé. Tá a bá ṣàfarawé dé stage kan, ẹ kàn máa fi ìyà jẹ wá ni.
Aṣíwájú, change story o, ló bá tó yẹ ṣàsọ̀rọ̀ yín àti yé wa, ẹ sọ̀rọ̀.
Ok, alright, ẹ ṣe.
Suki ní solicitor yín, ẹ má worry, Suki ní solicitor yín, wọ́n wà nílẹ̀ fún yín.
Oh, bàbá Uncle Siki, ogbó atọ́yé mo, ẹ ṣe gan. Oh, ẹ jẹ́ kí n padà bọ́ sọ́dọ̀ Mecca. Mecca, mi ò bá ẹ jà, àníjà kankan tá a jọ ń jà. And the reason being, tá a bá ń sọ̀rọ̀ ńgbà míì, ẹ jẹ́ ká try ká máa ṣe pé ìtara wa. Ká ní wípé bí ẹni tó bá jẹ́ fúlí oníṣẹ̀ṣe ló bá sọ̀rọ̀ tí Mecca sọ lẹ́ẹ̀kan, nobody will talk. Fine, ilẹ̀ Ìjẹ̀bú là ń sọ̀rọ̀ ẹ̀, gbogbo wa ló kàn, gbogbo wa ló kàn. Ṣùgbọ́n on the other side of it, ẹ jẹ́ ká máa wò pó nílùú náà tún ní fẹ́ jẹ́ kó tú. Mi ò bomi tútù sẹ́nì kankan lọ́kàn o, ṣùgbọ́n for Mecca to have said mùsùlùmí ni mí, ṣùgbọ́n ká wá jẹ́ wípé oògùn bá wà níjẹ̀bú ni, tó bá jẹ́ pé ìyá tèmi wà láàárín àwọn oníṣẹ̀ṣe, láàárín àwọn olórìṣà, wàhálà máa ṣẹlẹ̀ o. Àbí ká ní bàbá mi bá wà láàárín wọn, wàhálà máa ṣẹlẹ̀ o, torí màá sọ wípé
Irú wàhálà wo ló máa ṣẹlẹ̀ sà?
Uncle, wàhálà máa ṣẹlẹ̀ torí màá sọ wípé mùsùlùmí kan ò lè wá láti Saudi kó wá máa bú àwọn bàbá mi lórí ilẹ̀ wọn. This is where I'm going. Gbogbo wa tá a wà nílẹ̀ Ìjẹ̀bú tá à ń sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, ẹ jẹ́ ká kọ́kọ́ yọ kúrò, oníṣẹ̀ṣe ni gbogbo wa. Are you getting it? Ìkáwọn èèyàn míì tó mú ọ̀rọ̀ yẹn mọ́ ẹ lọ́wọ́ ló jẹ́ kí n tètè sọ nǹkan tí mo sọ. Tí n bá fẹ́ báyọ̀ fa ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo ẹ̀sìn ọ̀hún ni mo ti dánwò. Àjọ máa dúró báyìí, tàjọ máa tọwọ́ bọnú Quran, tọwọ́ bọnú Bible ni. I'm not here for that. Are you getting it? Níbi platform tá a wà yìí, family ni gbogbo wa. So a dẹ̀ ti bẹ̀rẹ̀ ètò yìí nìsín, a ti ń sọ ètò yìí bọ̀, bá ṣe máa ń sọ náà ní ta máa pàtó, máa ṣe gbogbo ẹ̀ta tó máa ṣeré bá ṣe ń ṣeré yìí. Nǹkan tó ń kó wa jọ nìyẹn, tinú wa dẹ̀ fi ń dùn, inú wa tó dẹ̀ ń dùn kò ní bàjẹ́. So kò yẹ kó jẹ́ pé yẹn ló máa dá argument sílẹ̀ láàárín wa. Kò sẹ́ni tó wá bí wá jàjẹ́ sí. Nǹkan tó jẹ́ kó jẹ́ kí n sọ pé nílùú ò ní jẹ́ kó tú, gbogbo ala máa rí pé ńgbà tí Àwùjalẹ̀ kú ǹjọ́ sí, tí wọ́n fẹ́ sìnkú Àwùjalẹ̀, àwọn Òṣùgbó, gbogbo àwọn kí lorúkọ ẹ̀ ló bọ́ta tí wọn ò fẹ́ gbà. Lẹ́gùrú ṣe record síta wípé gbogbo ẹ̀yin olórìṣà, gbogbo ẹ̀yin Òṣùgbó, Lẹ́gùrú pẹ̀tù sí wọn lọ́kàn, ó ní ẹ fi àwọn mùsùlùmí lẹ̀, ẹ jẹ́ kí wọ́n sìnkú Àwùjalẹ̀. Ó nípa Àwùjalẹ̀ ti kú, àkíkú ṣé pàwọn olórìṣà ń jẹ òkú, táwọn mùsùlùmí bá lọ undertaker làwọn, ẹ jẹ́ kí wọ́n bá wa sin, kán ṣáà ti sin. Ṣe get now? Bọ̀bọ̀ kan jáde, àáfà, lẹ́yìn bí ọ̀sẹ̀, lẹ́yìn bí ọjọ́ 3 àbọ̀jọ́ 4, ó ló èmi ni mo wẹ Àwùjalẹ̀, èmi ni mo sín, èmi ni mo wẹ̀, èmi ni mo ṣe kíní kan, kíní kan ò ṣẹlẹ̀, kíní kan ò ṣe kankan.
I'm giving this out for free. Anybody can fast check me on this. Ní Central Mosque ní Tòòró, Central Mosque tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé epo yìí, kí lorúkọ ilé epo yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé epo tó opposite ilé epo tó wà bí orúkọ ilé epo méjèèjì? Odindi oṣù kan.
Ṣé mo bá Ṣé mo bí oil?
Yes, odindi oṣù kan àbí jù bẹ́ẹ̀ lọ ní Friday ní chief imam fi ń pariwo, "Ẹ jọ̀ọ́, ẹ má tí ì lọ. Tó bá ti ṣe alámọ̀tán, ẹ jọ̀ọ́, ẹ má tí ì lọ o. Àáfà lágbájá lágbájá tó lóun lòun Àwùjalẹ̀ kò lálàáfíà, kò gbádùn o." Mo mọ impact Olisa ń bẹ̀. Onílùú ò ní fẹ́ kó tú. Chief imam tó jẹ́ chief imam ọ̀fìjẹ̀búlẹ̀ ọ̀fìjẹ̀bú òde àtolísà, family ni wọ́n. Gbogbo wa Ìjẹ̀bú kankan náà ni gbogbo wa, gbogbo alákanra wa, gbogbo alákanra wa. Àṣàwọ̀ tó bá ń sá ní Ìjẹ̀bú ló máa forí gbé. Irú bọ́ọ̀ yẹn, àṣàwọ̀ ni ó kàn fẹ́ kúkú sèmù dànù ni. Ká ní kí n ṣe chief imam ló mọ bóyá ń pè kákàkiri kákàkiri, despite the fact mo pariwo ní Central mọ́ ọmọ yẹn sálámọ̀ ọjọ́ Jímọ̀. Ṣé sálá ṣé àyàwó ló wà nínú Kùránì tó wò sàn? Mi ò tọwọ́ bẹ̀ sí ẹlẹ́sìn o, but chief imam ló mọ iye àwọn tí wọ́n pè lábẹ́lẹ̀. Olisa, bàbá o, kábíyèsí Olisa ló mọ iye àwọn táwọn náà pè lábẹ́lẹ̀. Ọlọ́wọ́ ọ̀fọwá ọlọ́wà nìyẹn. Ó níye kan tọ́lọ́wà náà ṣe ọlọ́wà ìbẹ̀rù.
Ṣé mọ̀ pé mi náà ti sọ bẹ́ẹ̀ fún yín bíbá ìpò Olísà ló bẹ̀ wọ́n, Olísà ló bẹ̀ gbogbo wọn.
Tẹ́ ẹ̀ gbọ́ ọmọ ẹni sùúrù, ọlọ́wà ìbẹ̀rù nìyẹn. Ó níye kan tọ́lọ́wà náà ṣe. Nobody fọlọ́wà lówó náà. Ọlọ́wà àti chief imam náà tún family. Ó nílò onífẹ́ kí ìlú kó tú. Gbogbo wa Ìjẹ̀bú pátá, gbogbo wa la kọ́ra wa. Àsáwọ̀ tó bá sásà ní Ìjẹ̀bú ló máa forí gbé. Tabakọ̀ téèyàn bá kàn wọ́n pé ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, fine. Ìjẹ̀bú àmọ́ bá ṣe ń dì pẹ̀lú ara wa. Àsáwọ̀ tí ó kàn mọ́ bóyá ń ṣe tó kàn fẹ́ lọ tẹ̀lẹ̀ báṣubàṣu, ó kàn máa já sí kò tó máa já sọ́kàwé, wọ́n lè máa flọ̀ ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ṣé ń get mi? Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ yẹn. Wọ́n ti tó bó ṣe fẹ́ yẹ kán ṣe tó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ta bá ní pé kán máa fà lọ́nà ńgbà yẹn, kán máa sọ ẹyin bó ṣe sọ ẹyin jọ̀kìnní àná, kán máa ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ wà ńlẹ̀. Ṣùgbọ́n ta ló mọ̀ bóyá òun ló máa kàn lọ́la? Tó bá jẹ́ pé mi ló kàn, ṣé máa wà láàrin yín lénìí? Tó bá jẹ́ Mẹ́kà ló kàn, ṣé Mẹ́kà máa wà láàrin wa lénìí? Tó bá jẹ́ mi Sọlá ló kàn, ṣé mi Sọlá máa wà láàrin wa lénìí? Ogun ọmọjú ẹni tó dáhùn tínú ẹ̀ bá bẹ̀rẹ̀ sí í jó tán. Torí ẹ̀ ló nílùú òṣè kí fẹ́ kó tú ni kábíyèsí Olísà ṣe dúró ní iye tí kábíyèsí Olísà ná. Ṣé gbogbo ètò ná sọ̀tún tó ná sósì tí ò bọ́ta wá sọ ni ká ṣe ni? Ṣé gbogbo oríṣiríṣi ìtùtù tó ní kọ́ ló máa ṣe kákàkiri ní kọ́ sọ? Ibẹ̀ yẹn kọ́ là ń lọ lórí eléyìí tó wà lẹ́tà sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ lélẹ̀ tá gbọ́ pa àwọn tá a fẹ̀yìntì, tá a fà á lẹ̀, tá a fi lélẹ̀ lọ́wọ́ tí wọ́n ṣe. Ẹ jẹ́ ká kí wọn káyìn wọn, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ wọn. Ọmọ ọkọ ní gbogbo èèyàn o, ọmọ àlè pọ̀jọ́ ọmọ ọkọ lọ o. Olórí ìlàmọ̀rẹ́, kábíyèsí Olísà, mo kí yín. Bàbá àgbàlagbà ni bàbá yẹn, gbìyànjú, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Ògúnjà, Ògúnjà.
Olú ìsà tí wọ́n sọ dolísà Ògún ìjà. Bàbá yẹn gbìyànjú, wọ́n ṣe dàgbà tó. Ọ̀gbẹ́ni ọjà kúkú, àwọn náà gbìyànjú torí wọ́n mú lérò. This is not pé ká wà sentimental. Téèyàn bá ṣe nǹkan tó bá da, ẹ jẹ́ ká sọ ọ́ ní yiniyini kẹ́ni lè ṣe míì. Táwọn bàbá yẹn bá jẹ́rú àwọn bàbá kan ni, ó dá mi lójú pé ìta sọ ẹ̀kọ́ la máa sọ, á pariwo náà lá pariwo, nǹkan tó bá máa bàjẹ́ ló máa bàjẹ́ bọ̀. Àwọn tí wọ́n ronú àtúbọ̀tán, òun ló jẹ́ gbogbo wọn fárígá. Wọ́n ronú àtúbọ̀tán ló jẹ́ kálukú wọn fárígá. Àtàtàlẹ́ àná, meeting yìí ń lọ ọ̀pọ̀ meeting, meeting yìí ń lọ ọ̀pọ̀ meeting ni. Lẹ́tà tó ń flow káàkiri yẹn, kì í ṣe ọ̀sán àná ló jáde, kì í ṣọ̀sán, late night lálẹ́ àná ló jáde. Tó bá kọ lẹ́tà ní 11:30 alẹ́ àná náà ni wọ́n kọ, late night ló jáde. Even people are still present. Ibi ìpariwo wọn láti ibì kan. Even people are still present tí palace láàárọ̀ yìí, wọ́n ti gbé, wọ́n ti ti palace pa, which is fine. Ẹ máa rí pé mo sọ̀rọ̀ kan, mo ti sọ sẹ́yìn, Mr. Lánà lè tẹ, àwọn èèyàn lè testify wípé.
Nígbà tí wọ́n ń ṣe screening, àwọn 24 àbí 25 kan wà tí wọ́n segregate, tí wọ́n lọ sí DSS, tí wọ́n lọ ṣe screening, tí wọ́n tún lọ gbé tiwọn sókè, torí pé kí ni wọ́n ń wò náà síra wọn ni. Àwọn 24 sí 25 yẹn, inú wọn rántí ń wo ọmọ òye. I am sorry to disappoint Sister Money pé candidate yín ò sí lára àwọn 25 yẹn o. Ṣùgbọ́n ńgbà tán máa ní kó bẹ̀rẹ̀ sí máa gbé báàgì jáde níjẹtajọ́ Monday, wọ́n ní kí gbogbo wọn lọ sí DSS, ẹ lọ ṣe screening ń bẹ̀, kẹ́ ẹ lọ ṣe kí ni, kẹ́ ẹ dẹ̀ gba report wá. Ọ̀pọ̀lọpọ̀ lọ ṣe police report. Police report táwọn míì gan ṣe gèǹjẹ tún ni Olúwọlé. Ọ̀pọ̀lọpọ̀ lọ ṣe affidavit. Affidavit ẹlòmíì gan, ó typewriter ló bá ṣe. Nígbà tí wọ́n ní kẹ́ ẹ lọ ṣe nǹkan wá ní DSS, ẹ lọ ṣe affidavit, ẹ lọ ṣe police report. Ó jọ mí lójú wípé nígbà ẹ take for instance pé ẹ take for instance pé orúkọ tẹ́nìkan fi jáde primary school, Mecca Aṣíwájú ni. Nígbà tó wá fẹ́ wọ secondary school, ó di Mecca Ọlá. Nígbà tó máa wọ yunifásitì, ó di Ọláyétúndé àbí Ọlákúínì. Gbogbo kìíní yẹn wà láì kò sí nǹkan kan tó fún wa pé báyìí ló ṣe ń change orúkọ. Date of birth náà wá ń change síra wọn. 1920, ó wá di 1920, ó wá ń increase. Àmọ́ pọ́jọ́ orí àwọn pé date of birth náà máa ń change àti ní ibi eléyìí náà nísìnyí. Ẹ ti understand? Kálukú ló ti sọ̀rọ̀ dáadáa látàárọ̀, ṣùgbọ́n tí ò bá rí báyìí náà, a ní mọ bó ṣe rí, torí pé Àwùjalẹ̀ àná, bàbá yẹn pẹ́ gan ń bẹ̀, kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ mọ̀ nǹkan kan láti 1960. Ọ̀pọ̀lọpọ̀ wa náà tí ìbí ń gbà yẹn 1960. Ìtàn nìyí tó pọ̀ jù ní wa bá, ìtàn nìyí tó pọ̀ jù ní wa lọ bá bọ́. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ká ní wípé bàbá bàbá àjọ kìíní àná lọ́ba fi jẹ́ ni, amọ̀yá Àwùjalẹ̀ mi tá ti jẹ lọ, amọ̀yá àwọn tó máa ti jẹ lọ. Ṣùgbọ́n ó ti rí bó ṣe fẹ́ rí. Wọ́n lẹ́ni tó gbẹ́ kòtò gbẹ́jìn, ẹni tó kó sínú ẹ̀ ò dá lápá. Ọ̀nà tẹ́ni tó kó sínú ẹ̀ ò gbà dá lápá leléyìí o, torí pé olórí ìlàmúrẹ́ tó ń ṣe kábíyèsí Olísà Olúìsà Ògún ìjà kò fẹ́, ó dúró tán. Ọ̀gbẹ́ni ọjà náà, Balógun Kúkú náà tún dúró tán. Àwọn èèyàn náà tó tún wà ń bẹ̀ náà, àwọn náà tún dúró tán pẹ́sẹ́ àní kò níbẹ̀ ká láàárín àwọn yẹn bá mẹ́hẹ ni. Eléyìí tá à ń sọ ìyá kan máa lẹ́gí mọ́ra lórí TikTok ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká kí wọn, ká yìn wọn, kí ni wọ́n dùn pé yes, àwọn ọmọ àwọn tán tí àwọn síwájú, wọ́n ń pariwo àwọn pa àwọn réyàn filẹ̀, àwọn ráwọn èèyàn tì síwájú, àwọn ò ti bàbá lásán tó wọ́n á lè ṣe míì fún wa ńgbà tó bá dọ̀la. Èmi ń sọ ní o, if possible, tó bá jẹ́ wípé gọ́fìmẹ̀ntì náà yìí fẹ́ lọ́wọ́ agbára, bóyá káfa Àwùjalẹ̀ lẹ́ẹ̀kan jẹ́ 200 years, ìyẹn ń ṣe problem. Ìjẹ̀bú ò lè tú, Ìjẹ̀bú ò lè tú, Ìjẹ̀bú gbó ò dàrú. Nǹkan tèmi rí òun ní àárín yẹn, òun nìyẹn. Gbogbo ọ̀túnbọ̀ gbogbo wa ní ká múra wa gẹ́gẹ́ bí ká múra wa, ká dira wa lọ́kàn, ká sọ́ra wa dòṣìṣú ọwọ́. If not so, tá a bá lọ ń di pé àwa fàyè lẹ̀ kí wọ́n ti divide and rule sí wa láàárín, tó wá dípa wa ń bára wájà, wa ń ṣe gbogbo ẹ̀, before we know it, nǹkan á ti lọ o. Time tá a gbúdọ̀ mú okùn tá a gbúdọ̀ fi sọ̀rọ̀ dáadáa rẹ̀, ibẹ̀ ni mo ti sọ̀rọ̀ pàṣàwọ̀ tó bá sáwà àárín Ìjẹ̀bú méjì, òun ló máa padà forí fa. Òun lélẹ̀ àwọn ọmọ ojúlówó Ìjẹ̀bú mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, èmi kí gbogbo lé o. Èmi ò bá fi taratara, èmi ò bẹ̀rù ẹnì kankan o, ṣùgbọ́n nǹkan tí mi ò bá mọ̀, nǹkan tí mi ò bá mọ̀, mi ò ní sọ, torí wípé
Aṣáájú kéésì ọ̀sẹ̀yìn, a máa mú lẹ́tà rẹ wá, a máa mú lẹ́tà rẹ wá.
Ìyẹn ṣẹ̀ṣẹ̀ ẹ mú wa rún mi máa yọjú kóòtù yẹn wá jẹ́ṣẹ̀.
Ẹ má worry, solicitor ti pọ̀n lẹ̀ fún yẹn, má worry. Èmi àti Sister Yétúndé wà pẹ̀ fún
Bọ́ ẹ má wọ ẹ mú lẹ́tà yẹn wá, mo ní lọ́ọ̀yà níbẹ̀.
Ẹ wo, ẹ má jẹ́ k'anybody ṣẹ̀rù bà yín.
Mẹ́ka wà lẹ́gbẹ̀ẹ́ mi, Mẹ́ka wà lẹ́gbẹ̀ẹ́ mi, ajáde lọ dúró mi ní kóòtù.
Ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ Ẹ má jẹ́ k'anybody ṣẹ̀rù bà yín.
Tí wọ́n bá Sister Yétúndé, tí wọ́n bá múwèé kóòtù wá, ó dá mi lójú Mẹ́ka máa tẹ́wọ́ gbà torí tèmi.
Ó fẹ́ dọwọ́ rú ni, ẹ jẹ́ kó máa gbé lẹ́tà wọn bọ̀. Àní kò ní kù fún wọn tó bá múwèé kóòtù wá. Èmi ní wá bí
Tọ́ bá múwèé kóòtù wá fún mi, ó dùn mí pé mi mọ̀, ó dùn mí pé mi mọ̀, ó dùn mí pé mi mọ̀ mọ̀ sí nǹkan tẹ̀ ń sọ.
Káyọ̀ bá ti sanwó rẹ̀ káyọ̀ bá ti káyọ̀ bá ti sanwó rẹ̀ máa dúró.
Ká ní mo bá mọ̀ ni, màá sọ̀rọ̀ ìwé kóòtù mi kọ́ lọ fún Mẹ́kà, bóyá Mẹ́kà ló yọjú sí wọn kóòtù.
Màá yọjú kán ẹ bá mowó ilẹ̀.
Àwa ń dúró dè wọ́n. Tọwọ́ yín bá mọ́, ẹ̀ ní máa sáré kiri kẹ́ máa lẹ́fẹ́ lọ ẹfẹ́ ẹ̀ ń wá DSS o, DSS ò sí bíbá
Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé tó fẹ́ mú lẹ́tà wá, tó bá mú lẹ́tà wá, ẹ yóò mọ ibi tó yẹ kẹ́ mú lẹ́tà lọ ni.
Mẹ́kà máa yọjú sí mi sẹ́, ẹ má wọlé.
Kẹ́ yóò mọ ibi tó yẹ kẹ́ mú lẹ́tà lọ ni.
Ta lẹ̀rù ń bà?
Ṣẹ́rí àwa ò tiẹ̀ ní like
Ẹ má bẹ̀rù.
Èmi ò
I said earlier ma.
Nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, Mr. Ọlá, Mr.
Ìbáà jẹ́ 30 years náà máa jàwùjalẹ̀, 30
Yetunde, daughter Mecca, to be
Bó
years yẹn náà
honest, to be honest,
bá ṣe 40 years, àwọn
Ọlọ́run tiẹ̀ ṣe onísà wà bẹ́ẹ̀.
mi ò mọ̀ mi ò mọ̀ kankan Mi ò mọ̀ kankan nípa pé báyìí ni politics ṣe ń lọ.
Pé
Ká ní mo bá rí kankan, èmi ò sọ o, ṣùgbọ́n mi ò rí nǹkan kan, mi ò mọ̀ kankan, mo ṣe ń gbọ́ náà ni. Ẹ jẹ́ kí n máa kọ́ṣẹ́ lọ, tí má máa padà já mọ́ yín lọ́wọ́, ẹ máa lé mi mú títì ni o. Ẹ jẹ́ kí n máa kọ́ṣẹ́ lọ báyìí.
Politics náà lélẹ́yìí tó ń ṣe yìí, wọ́n fẹ́ yí, wọ́n fẹ́ sọ di politics mọ́ wa lọ́wọ́. So ẹ jẹ́ ti sọ̀rọ̀ lórí politics ibẹ̀, ẹ jẹ́ máa gbé ẹ DSS dàpọ̀ ibikíbi, kò bá jẹ́ federal, ẹ máa gbé lẹ́tà yín máa bọ̀. Àwa wà ń bíbá ẹ̀ka ń pé àbí kò yẹ yín? Ẹ gbọ́dọ̀ sọ reason tẹ́ ṣe gbé lẹ́tà, fẹ́ gbé lẹ́tà wá. Ṣé pé bóyá abú yín asọ́pọ̀ yín yóò pè ẹjọ́ tó máa welcome ní ibi tá a wà yìí ṣe ní diaspora tó wà yìí, court are welcome irú ẹjọ́ yìí.
Ẹ fún ẹ sáàfù ẹ sáàfù Sister Maureen, Sister Maureen àdìsẹ̀ fún kálukú.
Ẹ máa gbé bọ̀, ẹ̀yin ó ń rasẹ̀, ẹ̀yin ẹ̀ rí nǹkan míì ṣe mọ́.
Yọ̀wọ̀ pé nìkan ni Sister Maureen ti lọ sí kóòtù.
Nàìjíríà ti dàrú mọ́ yín lórí rú, Trump ti gbàlú mọ́ yín lórí, wọ́n ti wá ju àkàrà lé yín lórí. Kò dẹ̀ sí nǹkan tó kàn yín mọ́ ju kẹ́ wá jókòó sórí social media, kẹ́ wá máa ṣún àwa tá wà ní diaspora. Ah, Dàpọ̀, very useless governor, ó lè governor ẹ́ ó lè ní ẹ̀ náà. Dàpọ̀, ṣé ìyẹn lè prove ní court ni? Ṣé à lè prove ẹ̀ ni? Ó à kó gbogbo fídíò jáde, gbogbo àwọn gutter òṣì tó dá kò tá tó kọ̀ dá sórí títì tí ò sí rí, tó ò ṣe gutter, olóhùn ṣe títì, ó dá kò tá síbẹ̀, kò sí gutter, kò sí drainage. Ìyẹn gan gutter lè gbé wọ court bíbá ẹni kan wo bó ṣe useless sí ń pé títì náà ló ń ṣe. Ta ló ń bẹ̀rù ẹ? Ta ní ẹ wá jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run àtẹni tó rán ẹ níṣẹ́, be from the state or from the federal? Onírasẹ̀ kan náà gbogbo yín. Ṣèbí ẹ ti rẹ́ni ẹni tó jù yín lọ, ó ti wá fèsì yín ní December 25. Ṣé ẹ̀ sá wọnú ilé? Kò ní dáa fún yín, àwa lẹ fẹ́ halẹ̀ mọ́. Ẹ wo kẹ́lòmíì sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí aṣíwájú ṣe sọ, wọ́n ní Ìjẹ̀bú ò ní dàrú, àmọ́ ẹ̀rù ń ba èmi nítorí àwa ti fèsì ẹ̀ rí láti 1994 tọ́ba ti jẹ gbẹ̀yìn Ìjẹ̀bú kó tó di pa jẹ ti bàbá Adébàjò yìí. Ìjẹ̀bú Igbó dàrú tán, díẹ̀ ló kù, àmọ́ àní lajú wálẹ̀ kan sọ̀jẹ̀bú òde di bẹ́ẹ̀. Àwa ti sọ wípé àní fi tu ẹ̀san tu ẹ̀. Nǹkan tẹ́ ẹ ṣe fún wa, àwa ò ní ṣe padà fún yín. À gbárùkù tì yín, àní jẹ́ kán tu yín sí òwò. Àní fi tu ẹ̀san tu ẹ̀. Níṣe làwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn.
Mẹ́kà Mẹ́kà, ṣé ẹ mọ̀ pé Ìjẹ̀bú land ló pe ní ọ̀rọ̀ Àwùjalẹ̀ yẹn? Wọ́n sọ pé Ìjẹ̀bú Òde. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣe
Àwọn èèyàn máa ń ṣe mistake yẹn. Ìjẹ̀bú land ni.
Mẹ́kà Mẹ́kà, má gbàgbé pé Má gbàgbé pé Ìjẹ̀bú Òde, ọba méjì ló wà ńbẹ̀ o.
Ìjẹ̀bú land ó extend dé Ìjẹ̀bú Igbó.
Olísà náà ọba ni o.
Èmi ò
Olísà gangan lọ́ba Ìjẹ̀bú Òde o.
Olísà
Don't make that mistake.
Olísà gangan ni ọba Ìjẹ̀bú Ìjẹ̀bú Òde o.
Àwùjalẹ̀ ìsọba gbogbo akilẹ̀ Ìjẹ̀bú.
Olísà ni gbogbo ní ọba Ìjẹ̀bú Òde o.
Ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land.
Àwùjalẹ̀ ni ọba gbogbo Ìjẹ̀bú o.
Ọba gbogbo Ìjẹ̀bú ló fẹ́ jẹ.
So kò sí aṣìlọ́ba.
Land. Paramount ruler Ìjẹ̀bú land.
Kò ṣe pé àlọ́ba àlọ́ba.
Torí ẹ̀ lọ́ ṣe ń pè, torí ẹ̀ lọ́ ṣe ń pè ní Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land.
Àṣìlọ́ba o. Tó ti yẹ ń sìn àṣìlọ́ba.
Kò yẹ sí. So tó bá lọ tó bá lọ ń ju ọ̀rọ̀ burúkú fún Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, ó ń affect wọn náà o.
Má rò pé má rò pé àlọ́ba o. Àlọ́ba.
Ẹ ẹnẹ́sùrù ẹnẹ́sùrù ẹ̀wà náà
Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land ló
Ó affect wọn náà o.
kọ̀ọ̀kan Ẹ̀wà náà kọ̀ọ̀kan, ẹnẹ́sùrù, ẹ̀jí mi sọ tẹrun mi rán ẹnẹ́sùrù.
Kò bá lẹ̀ máa kú wáyé ìsọtẹ́nu rẹ.
Màá yìí sọ tẹrun mi rán òmíràn yìí sọ rí bẹ́ẹ̀ kó kú rí bẹ́ẹ̀. Now, ṣé ẹ rí ọ̀rọ̀ Ìjẹ̀bú land yìí, ọ̀rọ̀ ọjọ́ ìmúrẹ̀ ni èyí sọ̀rọ̀ ẹ̀ ní Ìjẹ̀bú Igbó as a person. Àwa ń láìkì fọ́ ká máa gbọ́ Ìjẹ̀bú land yẹn nẹ́rùn wọn, àmọ́ èyí sọ̀rọ̀ ẹ̀ ní ká má bàa fọ́wọn aṣáwọ̀ àti rí bùrọ̀dá sọ láti gbọ̀kàn ká má fún ọ nọ̀rọ̀ sọ màá yíyẹn nù ní nìran àmọ́.
Tí Mẹ́kà ń lọ bẹ́ẹ̀ yẹn o.
Mẹ́kà tó bá gbọ́
Pátápátá pátápátá Mẹ́kà máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Ó yé mi, kò sí nǹkan tí Mẹ́kà lè sọ.
Hello Mẹ́kà.
Ẹ jẹ́ kí n ṣàlàyé Daughter of Zion, ẹ jẹ́ kí n sọ.
Jẹ́ sọ fún ẹ Àtìjẹ̀bú Gbó, àtìjẹ̀bú Gbó, àtìjẹ̀bú Òde, méjèèjì lèmi ni mí o. Ṣó ti yẹ? Sórí ọ̀rọ̀ Ìjẹ̀bú Gbó yẹn Sórí ẹ máa gbọ́, no, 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 mo fẹ́ ẹ máa gbọ́.
No, èmi tí mo bí tí mo mọ bí tí Mẹ́kà ń lọ. Mẹ́kà fẹ́ sọ wípé Ìjẹ̀bú Igbó. No, Mẹ́kà, ṣé mo right?
Ṣẹ́rí ọ̀rọ̀ Ìjẹ̀bú Igbó tó ń sọ yẹn, kò ń ṣe kò ń ṣe Ìjẹ̀bú Òde ló fẹ́ kọ́ jẹ́ o, kò ń ṣe Ìjẹ̀bú Òde.
Ẹ Ìjẹ̀bú Igbó ju ó ju Ìjẹ̀bú Òde lọ.
Sórí Orímolúsì tó travel, tó lásídẹ̀ǹtì, tí ó lo egbé, Tí kò mọ ibi tí ẹgbẹ́ gbé sí.
Wọ́n mú tán Daughter of Zion olóògbé lẹ́rùn tún wẹ́n.
Ní sùúrù, òun ni mo ṣe sọ fún ẹ pé àtìjẹ̀búgbó àtìjẹ̀bóde méjèèjì ni mí. Ṣó ti yẹ ẹ́ sìn? Kò ń ṣèjẹ̀bóde ló ní kó má jẹ́ bọ̀, torí pé Ṣó mọ̀ pé wọ́n ní tó bá ń jọba bí ọ̀rọ̀ tó sọ pé ó ní ètùtù tó máa ń ṣe, ètùtù yẹn lolúkálukú sọ pé torí pé Orímolúsì pé wọn ò rí òkú ẹ̀, so torí àwọn rituals kan tó yẹ kó ṣe ní gbogbo ṣe ń yẹrí pé no, ẹni tó dẹ̀ jẹ́ nígbà tí Orímolúsì jẹ́ ńgbà yẹn náà, tóun náà tó di pé ó kú, tó di pé ẹlòmíì wá fẹ́ take over náà, sọ pé ìgbà tí Orímolúsì tó ètò tó yẹ kó ṣe nígbà yẹn tó fi lè ṣe fẹ́ni tó jẹ lẹ́yìn ẹ̀ yẹn, so ní gbogbo kíní yẹn ló fa wàhálà.
Mẹ́kà. Èmi náà nídìí egbé o, mo nídìí egbé o.
Kò ń ṣàwọn Ìjẹ̀bú-Òde ló dá wàhálà yẹn
Daughter of Zion ma, Daughter of Zion ma.
Kò ń ṣe Ìjẹ̀bú-Òde ló dá wàhálà lẹ̀.
No, ẹ get it wrong. Ẹ má bínú. Ẹ má bínú, no, ẹ get it wrong.
No, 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 ṣe rí Ẹ jẹ́ kí n sọ ibi tí Mẹ́kà sọ.
Àwùjalẹ̀ pẹ̀lẹ́ ní tó jẹ. Ẹ má bínú, Sister Yetunde, ẹ jẹ́ n dá Daughter of Zion lóhùn.
Ẹ jẹ́ kí n sọ ọlá ọlá ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ nǹkan tí Mẹ́kà fẹ́ sọ tó ó ra ó fi sábẹ́ àwọn sọ.
Yes, ma'am.
Nǹkan tó fẹ́ sọ ni pé Ìjẹ̀bú Igbó ju Ìjẹ̀bú Òde lọ. Kò tí ì yé yín ni. Ó ti yé èmi kanlẹ̀, kò fẹ́ là mọ́lẹ̀ ni.
Pé ó ti pẹ́
Mo ti ba là mọ́lẹ̀ báyìí.
No, ọba Ìjẹ̀bú Gbó ju ọba Ìjẹ̀bú Òde, ó jẹ́ Àwùjalẹ̀ lọ.
Ẹ máa gbọ́, òótọ́ òótọ́ náà máa ń sọ pé Ìjẹ̀bú, ẹ máa gbọ́, òótọ́ náà máa ń sọ pé Ìjẹ̀bú Igbó ó ju òótọ́ náà máa ń sọ pé Ìjẹ̀bú Igbó ju Ìjẹ̀bú Òde lọ.
Nǹkan tí Mẹ́kà sọ dáa. Ẹni sùúrù, Daughter of Zion, ó wà òkè.
Torí pé kí Ẹ̀gbọ́n ni ẹ̀gbọ́n ló lọ jẹ níjẹ̀bú Igbó, àbúrò ló wá jẹ
Ó jẹ́ Àwùjalẹ̀ lọ.
Àbúrò ló wà
Jẹ níjẹ̀bú Òde.
níjẹ̀bú Òde. Ìyẹn náà ṣe ń sọ pé Ìjẹ̀bú Igbó ju Ìjẹ̀bú lọ. So gbogbo wa la mọ ìtàn yẹn. Meanwhile, àbúrò ló kọ́kọ́ jọba kó tó di pé wọ́n lọ dá Ìjẹ̀bú Igbó sílẹ̀.
Èmi lẹ̀ sọrun kúrun náà ìṣá ẹ̀wọ̀n rẹ̀ bá mi tú dédé náà.
Ìjẹ̀bú Òde ló kọ́kọ́ dá sílẹ̀ kó tó di pé wọ́n lọ dá Ìjẹ̀bú
Ẹ̀wọ̀n rẹ̀ bá mi translate.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n náà yìí ní alẹ́ ṣe o?
Igbó sílẹ̀.
Ẹ̀yin lẹ bá mi ń translate ẹ̀ báyìí sábọ̀.
Ẹ̀gbọ́n Àwùjalẹ̀ náà yìí lálẹ́ ṣe o, ọ̀fìn lè ṣe o.
Nǹkan tí mo kàn ń try láti drive at, ibi tí mo ń drive at pọ̀ gan, ó kàn yẹ pé ọ̀rọ̀ mi ó lẹ́ka ni.
Olóṣèlú rúwọ wa àṣírí rẹ̀ náà yìí.
But nǹkan tèmi ń try láti sọ ni wípé ṣe rí tabaníka lajúlẹ̀ tàlùbọ̀ á kò wọ̀ á ní ṣe rí a máa rojọ́ pa wọ́n ni. Ẹjọ́ téèyàn dẹ̀ máa rò pa wọ́n ò ju pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní fà wọ́n ní apá àti itan, wọ́n á fi wá lọ́rùn lẹ̀. Like I said, èmi personally, èmi mọ̀ wípé Ìjẹ̀bú Òde, tí n bá dẹ̀ ń sọ pé Ìjẹ̀bú Òde, kò ń ṣe pé ìlú Uncle Síkírù, èmi lèmi sọ̀rọ̀. Afeez Ọlásùnkànmí Subaru lórúkọ tèmi, ọmọ Ìjẹ̀bú Igbó ní mi, ọmọ Òkèṣọ́ píparí ọláyìn bàbá ilẹ̀kẹ̀ láti bàbá ọláyìn bàrà lẹ́gbẹ̀fà ní parí ọlára tiẹ̀ lẹ́gbẹ̀dẹ. Èmi lọ́mọ abógun lóko márùnfẹ́ nìkan máa ní tóyìnbó òní ńlé.
Ṣùbá ò ní ẹ́.
Èmi lèmi ń sọ̀rọ̀, so mo mọ nǹkan tí mò ń sọ mà. Tí n bá ní Ìjẹ̀bú Òde ni ó fà á tá a fi rọ́bà jẹ́ ń Jẹ̀bú Igbó, mo mọ nǹkan tí mò ń sọ mà.
Àwùjalẹ̀ ló fà á náà.
Ẹ̀yin lẹ́yìn ṣáà ń darúkọ, èmi ṣáà mọ̀ pé Ìjẹ̀bú Òde ni mo darúkọ mi.
Lọ́nà ẹ jẹ́ àsọ tọrọ wa, Àwùjalẹ̀, ìpín Àwùjalẹ̀ pẹ̀lú tíjẹ̀bú Igbó fi jọba for many years.
So For many years.
Yẹ Àwùjalẹ̀ nìyẹn náà, kò mí ìpè gbogbo àwọn ọmọ
So
Àwùjalẹ̀ ló ṣe yẹ, kì í ṣe gbogbo ọmọ
Ìjẹ̀bú Òde support Àwùjalẹ̀.
Ẹ òun lèmi ṣe ń sọ pé àwa ò ní wo ìwà.
Maka, Maka, brother mi, brother mi, sorry, this is it.
Sà.
Kì í ṣe ọmọ Ìjẹ̀bú, kì í ṣe Ìjẹ̀bú Òde gangan, ẹja àlà. Àwùjalẹ̀, iṣẹ́ tí bàbá ẹ̀ ṣe sílẹ̀ kó tó lọ, iṣẹ́ bí pọ̀ gan-an, kọ́lọ̀ bá
Ó pọ̀ o, ẹ jẹ́ abára wa, òun náà mo sọ. Ẹ kọ́kọ́
Fún Ìjẹ̀bú Igbó tí kò fi jọba for many years.
Ṣebí ìkan ló ṣe tó sọ pé òun ò ṣe Christian, òun ò ṣe kinní kan mọ́, òun ò ṣe gbá kan mọ́.